Yes, ma. Okay, take care, ma.
Ẹ̀yin tí táǹtí mi ò bá ní iṣẹ́ ìwà wò wá, dé ọ̀rẹ́ tí wàá wà gbẹ̀yìn.
Ó má bínú, àwa náà busy díẹ̀ ni.
Má bínú.
Ok, kí lẹ fẹ́ jẹ?
Anything.
Báwo?
Àwọn Kọ́lá.
Uncle KK.
Ẹ ká sọ.
Ẹgbọ́n rẹ ti dé báyìí sáyé ń kó àrẹ kan.
Àbí.
Ẹ aṣáàkó àmójúbà.
Àwọn Kọ́lá, ẹ kọjọ́ mẹ́ta.
Olódà.
Uncle KK.
Ọ̀gá.
Ṣé àlàáfíà ni?
Wow. See you.
Fine. Good to see you again. Baby, miss you guys so much.
Welcome. What's up?
Kọ́lá.
Yes, baby. Ó yà lẹ́nu àbí?
Kí ló wá ṣe nílé wa?
No. Nínú kọ́sọ̀ mi bèèrè lọ́wọ́ mi, ń gbọ́ kó dé mi wá kí ẹ̀ náà àbí ṣé wàá ní kó wá kí fẹ́ sí mi ni?
Àbí.
Oh, ẹ̀yin lẹ sọ fún Kọ́lá pé mo ti dé.
No, ẹ̀mí mọ́ kò kí ṣàwà, wọ́n bá wa ń bíbá yẹn.
Yes, now.
But Wemi, what's going on? Kí ló wà ní kó dé mo wá kí ẹ? Ó dẹ̀ tún máa change things for me. Why? Kí ló wà kún ṣé mo ṣe é ni?
Jọ, kí ló pè mí àti ẹ̀? Ta ni ìyàwó ẹ̀?
You, of course.
Ọlọ́run má jẹ́. Tó bá yá, wàá wáyàwó ẹ̀ síwájú. Bí mo ṣe rọra ń bá ẹ sọ̀rọ̀ yìí, kò bọ́ síta nínú ilé wa.
Wemi, èmi mi máa ní.
Calm down, please.
Just take it easy.
Oh, bọ́tà àbí? Fine, no problem. Máa fi bílẹ̀ fún ẹ ṣùgbọ́n. Ẹ̀yin lẹ ẹ má worry.
Wait, mami mo wait. Ah, ṣe Uncle K, ẹ mọ ohun tó ṣẹlẹ̀. Ẹ ṣáà calm down. Inú ló ṣì ń bí, ẹ má worry.
Kí ló ń bínú mi understand ẹ?
Ọ̀nkọ́lá, ẹ wò bí àkè máa lọ. A máa bá sọ̀rọ̀.
Bọ́ ìmọ̀ àti ọjà tẹ́lẹ̀ náà, ah, ní issue tẹ́lẹ̀.
Tó ṣe náà ló ṣe yá wa náà because mi ò ṣe understand it as in.
Mom.
Yes, darling.
Ti fẹ́ jáde. Yes, ma. Ṣé bẹ́ẹ̀ yìí ṣì wà nílé?
Mo wà round.
Okay.
But ṣé Wẹ̀mí mò sọ fún ẹ pé òun bọ̀ ni?
Ó sọ fún mi, bọ́ mi mọ nǹkan tó ń ṣẹlẹ̀, òun náà ti pẹ́ ju èmi dẹ̀ níbi tí ń fẹ́ lọ torí time.
Ó ti pè mí náà, ó lóun ti wà ní estate wa ń bí. Ẹ try láti dúró dè, kò ní pẹ́ dé mọ́. Wà á try láti ní sùúrù kò dúró dè.
Bá jẹ́ kó tọ́ ló ti wà ní estate látẹ̀kọ́ náà, ikú náà ti dé.
Ó máa tó dé nísìn.
Ṣẹ́yìn ò padà jáde mọ́lé ní àbí ṣe máa jáde?
Mo ṣì máa jáde, mo fẹ́ attend sí tán kí n tó jáde.
Ṣé kò ń ṣe òun ló dé yẹn?
Ó possible.
Hey, Wemi. Oh, babe. Damn, good to see you. Good to see you. Look at you.
About you?
Oh, ti change o. Mom.
So beautiful. You look so good, my darling. Come on, stand up. Ah, looking so fresh. So nice.
Kí ló ń jẹ?
Lovely.
Jẹ nǹkan kan náà.
Wow.
Good to see you. Good to see you. You're not looking bad.
Ah, nice to see you. You're welcome back.
Sit down, sit down.
Thank you, mommy.
You're welcome. Ah, nice to see you.
Yeah. Èmi fẹ́ jáde tẹ́lẹ̀. Okay, so wọ́n mi wá níbi kí n dúró òde. Òde ti dé ìsìn, so jẹ́ kí n fẹ́ méjì lẹ́ẹ̀kẹ́ enjoy ara yín.
Uh-uh. You can't do that. Ẹ jíjọ jáde lọ, ẹ jíjọ ṣeré lọ, àbí?
Mo mẹ́mọ̀ bóyá ó fẹ́ bá yín ṣeré kẹ́ lè jọ sọ̀rọ̀ àbí ṣé èmi ló fẹ́ tẹ̀lé.
Ìwọ ni mo tẹ̀lé.
Let's go now so that ẹ lè máa gist.
Enjoy yourself.
À ń bọ̀.
All right.
Mo máa ń bọ̀.
Okay.
Okay. Come on, after you.
Wow.
Mo ń bọ̀ wá. Ṣe wà okay? Yeah. See you there. Wemi baby. Like, I'm seriously happy to see you.
Same here.
Ah, damn. Ọba níta nínú ẹ̀dùn ju èmi ni o.
Really?
Ọlọ́run, Ọlọ́run. Ṣó ṣàwà òkè?
I'm alright.
Báwo lẹ pé gist mi? Ayẹ̀ kó boring sí
Ó ti boring sí mi. Ẹ kú ìlú yìí.
Ìlú yìí ni o, ìlú yìí ni o.
Orúkọ mi ní tiẹ̀ mi.
Ẹ àkúrò má wà àwọn ọ̀pọ̀ òun ò lè fi wé. Ó ti má wà lára.
Òótọ́ náà ni. Hope you are good.
Yeah, I'm fine, I'm fine, I'm fine. Are you? Kí ló fẹ́, kí ló fẹ́, bá mi sọ̀rọ̀. Kí ló ń ṣẹlẹ̀ tó kàn ń wò mí bíi pé o ṣẹ̀rẹ́ nígbà? Are you serious?
Yes, because àtijọ́ dàgbà.
Ojú ń tiẹ̀ fẹ́ mi. Ojú ò tèmi fún ọ. Ojú ò tèmi o. Ah, kí ló ń ṣẹlẹ̀ àwọn boyfriend ẹ̀ ń kọ́, ọ̀rẹ́ ń kọ́, gbogbo ẹ̀ ń kọ́.
Sorry.
Right. Are you serious?
Yes.
You have nobody. So kò sẹ́nì kankan. That's good. Try you. Try you. Good to see you. Good to see you. Ká kàn ṣáà máa jáde, máa rí ẹ, ká máa ṣe.
Just take me out.
That's what you want.
I want African dish.
Ah, ọmọbìnrin. Oh, excuse me, excuse me, excuse me. Excuse me. Take care of yourself. Come in. Yeah. Kí ló ń ṣe?
Yeah, mi àtọ̀rẹ́ mi a kàn ní.
Oh, babe, what's up? Yeah. Kí lẹ̀ ń ṣe? Kí ló ń bọ́ ló ń lọ?
Yeah, mo fẹ́ sáré get
Kí ni bọ̀bọ́ yìí ń ṣe yìí? Is this guy mad or something? Ó dé fi mí lẹ́sìn ní mọ́tò lọ ń bóbìnrin. Cannot be true. Ah. Richard!
Ṣé inú méjì?
Richard!
Hey, babe.
Kí ni nǹkan tó ń try láti ṣe mẹ́ẹ̀?
Oh, no, oh, sorry, my bad. Mo rí fiance mi ní understand, so mo wá wò pé jẹ́ kí n sáré kí ká lè máa lọ bí tá à ń lọ. Yo, sorry, meet Wemi. Yeah, ọmọ rẹ mú mi.
Are you mad?
Wẹ́mímọ́, are you okay?
Ìwọ ni màá béèrè lọ́wọ́ ìṣe wa okay because of fi mílẹ̀ sínú mọ́tò yẹn, ó wá lọ bá ọmọ ẹgbẹ́ rẹ̀ níta. Kí ló fẹ́ fẹ́ gbọ́ òṣì yẹn náà?
Wẹ́mímọ́, are you normal? Wẹ́mímọ́, no, ṣọ mẹ́ni tó gbá létí, ṣọmọ bó ṣe jẹ́ sí mi.
Richard, báwo ni lèmi ṣe jẹ́sẹ̀?
Báwo ló ṣe fẹ́ jẹ́ sí mi? Bó ṣe wò kó jẹ́ sí mi, ṣé òun gbọ́dọ̀ máa gbá obìnrin létí torí mi?
Wá tún súnmọ́ mi, màá gba létí tó yẹ pé mo ò ní kà á mọ́.
Wẹ̀mímọ́ náà, listen, tí o bá tún fi ọwọ́ kan ọmọ yẹn tí mi bá ń dàn ẹ́ padà, call me bastard.
Ó tó bẹ́ẹ̀.
Báwo ló ṣe máa sọ pé orí ẹ̀ ò pé? Irú ọ̀rọ̀ rádaràda wo nìyẹn? Ó gbé ìyàwó ẹ̀ jáde, ó tún wá lọ dúró bóbìnrin mi sọ̀rọ̀. Who does that?
Mom, gbogbo nǹkan tẹ̀ ń sọ wọ́n rí bákan létí mi. Problem tí mo ní pẹ̀lú yẹn gangan lélẹ̀, because ó dàbí pé tí ń da kinní yẹn pọ̀. Kò ń ṣe pé bóyá mo gbéyàwó mi jáde, kò ń ṣe òun níyàwó mi.
Wẹ̀mímọ́ níyàwó ẹ̀.
Wẹ̀mímọ́ ń ṣe ìyàwó mi mọ́, bó dàbí pé ẹ understand, ọmọ rẹ yín ni Wẹ̀mímọ́, ọkàn tó fi máa di pé Wẹ̀mímọ́ máa di ìyàwó mi. Fún mi gangan níyàwó mi, Wẹ̀mímọ́ ń ṣe ìyàwó mi.
Ìwọ àti Wẹ̀mímọ́ àti kékeré lẹ ti ń bọ̀, gbogbo èèyàn ló dẹ̀ ti mọ̀ yín papọ̀, kò sí nǹkan kan tó lè ṣe lórí ẹ̀. Wẹ̀mímọ́ níyàwó ẹ̀.
Mom, listen, mom, listen. Ṣé rí àwọn tí wọ́n ń rí wa papọ̀, wọ́n ń rí wa bí ẹni pé ọ̀rẹ́ lèmi àti Wẹ̀mímọ́.
So ìsìn ló máa mọ̀ pé ọ̀rẹ́ nìwọ àti Wẹ̀mímọ́. Wẹ̀mímọ́ is your wife.
Wẹ̀mímọ́, she's not my wife.
And there is nothing you are going to do about it.
Mom, listen to me now. Wọ́n jẹ́ kí n sọ̀rọ̀. Ah, because ẹ máa fẹ́ kó jẹ́ pé nǹkan tẹ́ bá ti sọ, òun ló máa ń ṣe. Mi ní feelings kankan fún Wẹ̀mímọ́. Mi ní feelings kankan fún.
Create the feelings. Yes.
Mom, alẹ́ mi àti Wẹ̀mímọ́ ò jẹ́ ọ. Ṣé ẹ get nǹkan tí mò ń sọ ni?
Work on it. Create it. Wẹ̀mímọ́ is your wife. Gbogbo èèyàn ti mọ̀ yín. O ò lè wá bójú mi jẹ́.
Mom, ibi tí mo fẹ́ kẹ́ sọ̀rọ̀ lọ gangan nìyẹn. Ojú yín tí mi fẹ́ bàjẹ́ yẹn, ẹ̀yin náà wá try má bàyè tèmi náà jẹ́.
Ayé ò lè bàjẹ́.
Mummy, ẹ ti fẹ́ bàyè mi jẹ́.
Sọ pé káyé ọmọ òun bàjẹ́. Ayé ò lè bàjẹ́.
Mummy, nǹkan tẹ̀ ń ṣe nìyẹn sìn, torí pé ó jọmọ ọ̀rẹ́ yín, ẹ fẹ́ fi wá dọ̀rẹ́. Báyìí wá nǹkan tẹ́ ṣe máa fi wá dọ̀rẹ́.
O ti gbàgbé àtìgbà tẹ́ ti ń bọ̀ ni. So o lè ṣẹ̀ṣẹ̀ sáyé pé o ò fẹ́ Wẹ̀mímọ́ ń sìn. Everybody has known you together. Wẹ̀mímọ́ is for you, period.
Mom, mom, ẹ jẹ́ kí mi wá sọ tinú mi fún yín, tó bá ti jẹ́ pé tọ̀rọ̀ yín lẹ fẹ́ ṣe. Èmi ò fẹ́ Wẹ̀mímọ́, Wẹ̀mímọ́ ń ṣe ìyàwó mi.
There is nothing you are going to do about it. Ọmọ tó ń tẹ̀lé káàkiri yẹn ò kì í ṣe ìyàwó ẹ̀. O ò lè fẹ́.
Mom, ọmọ yẹn ni mo máa fẹ́.
Just take it or leave it. O ò lè fẹ́. Period.
Mo máa fọ́mọ yín lóyún, máa jọ yín lójú.
O tó bẹ́ẹ̀.
Tí mi next month, ẹ sọ pé ọmọ àlè.
Máa jẹ́ kó mọ̀ pé Máa jẹ́ kó mọ̀ pé nǹkan tí a fi ju ọmọ lọ.
Mo kàn fẹ́ kẹ́ mọ̀ náà ni pé Wẹ̀mímọ́ ń ṣe ìyàwó mi. Máa dẹ̀ jọ yín lójú. Ṣé ẹ̀rọ mọ̀ yìí? Ó máa gbóyún wá bá yín.
Máa jẹ́ kó mọ̀ pé nǹkan tí ìyá fi ju ọmọ lọ kì í ṣe kékeré.
Èmi náà wá jẹ́ èmi ti gbọ́, èmi náà wá jẹ́ kẹ́ mọ̀ wípé nǹkan tọ́mọ téèyàn bí tó bá ti gbọ́n, tó bá ti fẹ́ ṣe lèèyàn máa ń tẹ̀lé.
Gbóyún lọ kó gbọ́mọ bọ̀ wá bá Àjùjọ wà lẹ́nu.
Wọ́n yìí sọ tí mo sọ̀rọ̀ sí mo ẹni kò mọ yín máa ń sọ̀rọ̀ bí ìyá sọmọ. Ẹ ti wá
Ó dìgbà tó àwọn ẹni tó jẹ́ ìyá náà.
Mo ti gbọ́.
Ó dáa. Irú ọ̀rọ̀ rádaràda wo nìyẹn?
Irú nonsense wo nìyẹn? Báwo ló ṣe máa allow kí irú sí tiẹ̀, kí irú ẹ̀gbìn yẹn kó ta lé ẹ̀? Ó lajú rẹ obìnrin bìnrin bíi tiẹ̀, ó dúró tiẹ̀, ó ń gbá etí ẹ̀, ò lè bọ́ṣọ tì í, ó lè bàjá, ó wá dúró wá ń sunkún, ó gbọ́ ẹ̀ fún bàbá alágbàfọ̀. Wo bí, my dear sister, tó bá jẹ́ èmi ló bá dánrú ẹ̀ wò, kó jẹ́ ìyàwó ilé ẹ̀, máa bọ́ṣọ tì, máa yẹ kó mọ̀ pé obìnrin ni obìnrin ni mí. Gbàgbé, mi ò lè gbárù ẹ̀.
Mi ò lè gba irú ẹ̀ ni mo sọ fún ẹ. Ibi tó yẹ kó gbọ́n sí òkè ń gbọ́n síbẹ̀. Nǹkan tí ó bá yẹ kó tójú bọ̀ ló máa tójú bọ̀. Èmi lè take you shit báyìí náà. Èmi fúnra mi, màá ti bàbẹ̀ jẹ́, màá ti dàbẹ̀ rú.
Ọlọ́run bá ń gbọ́, kó ń ṣe pé ó gọ̀, Ọlọ́run kó gọ́. Ọlọ́run bó ṣe wà yìí, wọ́n ti fi ọwọ́ ẹ̀ gbà pààrọ̀ ni. Àtẹ̀síwá gbọ́ tiẹ̀ lé wọ́n tún ní tarìndì yẹn náà. Ṣó kọ́wọ́ tiẹ̀ fún babalágbàfọ̀ ni? Olóṣì ààrẹ tó bá dẹ̀ wá club, àwọn bó ṣe máa ń ṣe, a máa ṣe bí local champion club. Wọ́n wá nà ọ̀rẹ́, wọ́n wá wà ń bẹ̀, o ò tiẹ̀ lè ṣe anything. Ẹ́ irú ọ̀rẹ́ wèrè rẹ̀ ń bára yín ṣe. Èmi ò blame ọ̀rẹ́ yẹn, ọmọlọ́mọ àjọba fáńgẹ̀ òun jẹ́. Ìwọ ló mọ kíní ààrẹ wo jẹ́ nsàn kọ́kọ́ fún ẹ. Ìyá ọmọ sọ pé òun ò fẹ́ kó fẹ́ ọmọ òun. Ó ṣáà ní lá àforí àfọrùn. Ṣé ìwọ ló bá bí ni? Ó ní kó fọmọ òun lòdì fọmọ ẹlẹ́. Tó fi ṣe é ni? Ojú kòkòrò lèmi rí sí o. Gbogbo àwọn shopping shopping tó ń ṣe fún ó ti dùn mọ́ ẹ. Àánú ẹ̀ ò ṣe mí. Ó dìgbà tẹ́mi ọ̀tẹ̀ bàbọ̀ kò tó mọ nǹkan tó ń ṣe. Mi ò lè sọ ju bẹ́ẹ̀ lọ́mọ́ o. Ìtì ẹ̀ráyè ẹjọ́ òṣì.
Kí ló dé fi sọ̀rọ̀ báyìí, Kọ́lá? Gbogbo yín mọ̀ pé mo nífẹ̀ẹ́ bọ̀bọ́ ẹ̀ and he also loves me.
Love love.
Tí ò bá ń ṣe ti ìyá ẹ̀ tó jẹ́ wípé àgbákò ni.
Àgbákò yẹn góńgóńgó tó fẹ́ sọ̀rọ̀ lé lórí. Yorùbá bọ̀, wọ́n ní ìyàwó burúkú ṣe é ní, kódà ọkọ burúkú ṣe é fẹ́. Àná burúkú gangan ni ò dáa, ó wá sọ ẹ̀ di kiri sí wọn lọ́rùn. Wo bí ẹ̀yin lẹ máa ń ṣe ra yín, ìgbà tó kọ̀ mọ̀ pé ọ̀bọ yẹn ò lọ́ọ̀bọ̀ ẹ̀, òun ti rẹ̀ sí lọ́rùn, òun ti rẹ̀ sí lọ́rùn, torí pé ó ti rí pé ọmọ olówó ni, ọ̀nà ìdá tí òṣèlú fi ẹ́ pa. Tell me my sister, ọ̀nà ìdá tí òṣèlú fi ẹ́ pa. Ìwọ náà wọ àwọn sàwáwọ̀ ẹ̀ lọ́wọ́ sí ní wọn kì í ṣe kíláàsì ẹ̀. Wá kíláàsì ẹ̀ síwájú, wá kíláàsì ẹ̀ síwájú, kó e fi rẹ̀ pamọ́. Tó bá dọjọ́ wájú sí, á mú ẹ, á pàkẹ́ sẹ́gbẹ̀ẹ́ kan bí dustbin, àwọn máa sunkún kiri bí egbèrè, òun rẹ̀ kò tí ì fẹ́ sílé sí sunkún kiri bí egbèrè.
Ọ̀rẹ́ mi, kò ń ṣe pé bóyá nǹkan tó ń ṣe ẹ́ ìgbéyàwó ń dùn mọ́ wa nù. You understand? Ìwọ náà fine wọn ọba tiẹ̀. Wèrè tó tiẹ̀ ń bẹ́ẹ̀ compete ẹ̀ kò ṣe pé ó fine tó ẹ̀ náà. Ó fine, ṣùgbọ́n ìyá yìí sọ pé òun ò fẹ́ kó fọ́mọ òun. Ọ̀rẹ́ mi, fi ilẹ̀, Ọlọ́run á pèsè tiẹ̀ fún ọkọ alálùbáríkà tó máa bẹ́ẹ̀ kalẹ̀, Ọlọ́run á pèsè fún fi ilẹ̀. Dandan kọ́ ni kò fẹ́ ọmọ olówó, wọn kú ti pẹ̀lú ọmọ tálákà ẹ̀ ń jẹ́ kó wà bẹ́ẹ̀. Ah, ó ṣe kínní o.
Àánú ẹ̀ ò ṣe mí o, àánú ẹ̀ ò ṣe mí. Wọ́n tí obìnrin kan bá ti orí ọkùnrin kan kú wọ ẹgbẹgbẹ̀rún obìnrin báyìí, yàrá ẹ̀ orí bẹ́ẹ̀ jẹ́ wọ́n náà mọ̀ bó ṣe lọ kó dìgbà tí bá parí ẹ̀.
Mrs. Loving you.
No.
Okay.
What's up?
Uncle KK. Ṣé wàá pa?
Baby, mo ṣáà ẹ̀ kọ́.
Ṣé wàá pa? Fine. Ẹ kọjọ́ mẹ́ta.
Ìjọba ẹ kí ni kọ́kọ́ fún yín náà ẹ kọ́kọ́ step down.
Ojú yín dán o. No, kọ́ má fún wa lẹ́nìtì. But ẹ torí ẹ̀ pé wá, òun gangan ni ó wà important. So tá bá dẹ̀ ti sọ yẹn tán, a máa béèrè fún nǹkan tá bá fẹ́.
Ẹ bọ̀ sí oníkẹ́ má ṣe fàájì, ẹ máa ṣe fàájì, àwọn máa sọ̀rọ̀ lọ.
No, no, no. Ẹ jẹ́ ká kọ́kọ́ sọ ìta bá wá yẹn náà, ká kọ́kọ́ settle ẹ̀. Because ẹ ṣe pé wá ẹ̀, ọkàn àwọn méjèèjì ò balẹ̀ rárá.
Yes.
So,
Anyways, kò tó kọ̀ ṣẹlẹ̀ ni pé ọ̀rọ̀ ọ̀rẹ́ yìí mo pè é fún ọ̀rẹ́ mímọ́, mi ò really understand ẹ̀. Ẹnu ọkọ̀ tó ṣe fún mi jọ tí mo wá sílé last time tó ń bá yín bẹ̀, ẹ bóyá ṣe, ẹ bóyá snob mi, tó dẹ̀ bínú padà wọlé. Mi àti àjà tẹ́lẹ̀ náà, mi ò ṣe anything fún. Pàtó kó dé, a máa sọ̀rọ̀ ṣe normal normal, ó dẹ̀ dín nìyẹn, kó suddenly lọ́kọ̀ change pẹ̀lú sí mi ni, mi ò ṣe anything, mo gbà ẹ̀yin ọ̀rẹ́ méjì wọn kẹ́ súnmọ́ ara ju mi lọ. Bí ọdún kan tó sọ gbà, wọ́n báyìí ní kọ́lá ṣe fún òun, wọ́n báyìí kọ́ báyìí mo ṣe fún òun, so tèmi ò mọ̀, jẹ́ kẹ́ ẹ̀ sọ fún mi, so má lè ṣe correction ọ́. Tó bá tí bá lè ṣe bí akẹ́ bá mi bẹ̀rẹ̀ bá mi bá sọ̀rọ̀, mo kì í mú lọ́fọ̀ ọmọ yìí gan.
Lọ́jọ́ tẹ wálé yẹn, as in bó ṣe ṣe sí yín lọ́jọ́ yẹn, inú títa wa náà dùn sí, but a mọ nǹkan tá lè ṣe sí, kò dùn mọ́ wa nú.
and ẹ mọ̀ pé ọ̀rọ̀ ọkọ àti ìyàwó kò ṣe ń dá sí. Ìwọ̀n bọ́lá lè dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ mọ́. Ibi tẹ́ ẹ ti bẹ̀rẹ̀, àmọ́ bẹ̀. So, ẹ bọ́ ẹ má worry ṣá, a máa bá yín take care àárín yẹn. A máa bá yín bá sọ̀rọ̀. But ọ̀nà àjẹ́ kó gbọ́. Mo jẹ́ believe pé ó máa gbọ́ sí wa lẹ́nu.
Máa gbọ́, ó tiẹ̀ máa gbọ́.
But ẹ̀yin náà kẹ́ wá change tá bá ti bá sọ̀rọ̀ tán.
Ẹ tí ní òun àti òní anything náà, àmì àti òní issue tẹ́lẹ̀ náà, mi ò ṣe nǹkan fún un.
Because ah,
Èmi kò mọ̀ pé èmi ìta ẹ mọ̀ pé close, ọ̀rẹ́ ni máa yẹ ẹ dáadáa, ẹ kò jọ torí Ọlọ́run, ẹ bá mi bẹ̀ ẹ́.
Ẹ má worry, a máa ṣiṣẹ́ lé lórí.
ẹ má worry, kékeré ni ẹ.
Ẹ fi fọkàn balẹ̀.
Ẹ fọkàn balẹ̀, kékeré ni ẹ.
Because mo lọ́ọ̀ mọ̀ ẹ̀fọn ẹ̀ mọ́ ẹ̀ mọ́ bó ṣe rí ní òkú àyà mi.
I understand.
Anyway, ṣé ẹ ṣe fàájì báyìí sí?
Yes, anything.
Ah, anything, anything. Oh yeah, no.
Yes.
Wow. Ojo!
Hey, Mom.
You're back.
Hi, darling.
Yeah.
Báwo ni? Kú àtàárọ̀.
Yes, ma'am. Ṣé wàá okay?
Pẹ̀lẹ́ ọkọ mi. Adúpẹ́.
How are you, darling?
How are you? Ṣé wàá okay? Ẹ mọ̀, mò ń bọ̀. Mom, ah, ebi ń pa mí o.
Calm down. Just calm down, please. Calm down. Ẹjọ́ ẹ̀yin mo wá rí o. Ọmọ mi yìí, ìyà kan ń jẹ lọ́wọ́lọ́wọ́. Mo dẹ̀ mọ̀ pé ẹ lè gbà mí. Ó ní mo ṣe wá bá yín, kẹ́ bá mi gbọ́n ìyà yẹn nù lára ẹ̀. Ẹnìkan ló ń bá du ọkọ. Èèyàn kan rádaràda tí ò tiẹ̀ tó bàtà ẹsẹ̀ ẹ̀ tú. Ó ní mo ṣe wá bá yín. Ẹ gbà mí, ẹ rà mí o.
Ok, ẹ wò, ẹ má bínú. Tí gbogbo nǹkan tí mummy bá ń sọ tí ó bá yé yín, máa ṣàlàyé ẹ̀ fún yín. Ṣé rí, mo ní ọkọ. Ó nífẹ̀ẹ́ mi, èmi náà nífẹ̀ẹ́. Suddenly, ó kàn change sí mi ni. Ó wá ń gbọ́ ọmọ kékeré kan káàkiri. Kò sí nǹkan tí mi ò tíì ṣe tán. Wípé kóun àti girl yẹn pé kán tiẹ̀ má lè ríra. Gbogbo nǹkan tí mò ń ṣe pàbó ló ń já sí. Epo ẹ̀gúsí tèmi wá jí ohun tí yóò kì í jí rí lójú boyfriend mi. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mo fẹ́ kẹ́ bá mi kọ̀yà. Nǹkan tí mo fẹ́ kẹ́ bá mi ṣe ni wípé kẹ́ bá mi blackmail girl yẹn. Gbogbo nǹkan tó bá ń ṣe, mo ṣàkóso kẹ́ bá mi bá tiẹ̀ jẹ́. Tó pé ọkọ mi máa fi hate ẹ̀, tó pé wọn ò ní fi ríra mọ́. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Àǹtí, ẹ ti fáyìn ju kọkùnrin kan máa kọ̀ fi yín lé torí obìnrin lọ. But nígbà tẹ́ ti débi báyìí, kò sí pressure. Ṣọ̀rọ̀ mi yẹ yín sìn. Ẹ nǹkan tẹ́ fẹ́ ká ṣe, ká blackmail ẹ̀.
Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Òun ló kéré jù. Kó 360 la máa lò fún àyíbáwò yàbẹ̀. Kí ló rò náà?
Ànáyé, ìwọ sí ẹ má stress ara ẹ. Màámi, ẹlẹ̀, kò sí ṣòro, ẹ̀yin ẹ má worry. Nǹkan táwa kàn ní ìdí báwa ṣe wà nítorí pé ọmọ street làwa, orí street la ti ń jẹ, orí street la ti ń mu, orí street gan la ń sùn. But ẹ kàn bá wa get database ẹ, bó ṣe ń mu, bó ṣe ń rìn, bó ṣe ń jẹun, everything tẹ bá ti bá wa get ẹ.
Tó bá jẹ́ tìyẹn ni pé bẹ́ẹ̀ ṣe máa máa rí, bẹ́ẹ̀ ṣe máa máa ṣọ́ movement ẹ̀, kò sí ètí òsì lọ́wọ́ mi because òun àti bọ̀bọ́ mi lọ́jọ́ máa ń wà 24/7, so mo dẹ̀ mọ̀ rí wọn dáadáa. Ẹ má worry, máa fún yín gbogbo ló dá wọn.
Everything ṣe máa done, ó wà lọ́wọ́ tiwa, ẹ̀yin ẹ má worry ẹ.
Èmi ò ṣàfẹ́ kẹ́ pààyàn o.
Àwo ò lè pààyàn, àní ẹ má fọ̀, ẹ má worry ẹ. Gbogbo àwọn nǹkan tí mo ní kẹ́ fún mi ẹ, then kẹ́ fún mi ní picture ọkọ yín, kẹ́ dẹ̀ fún mi picture lady yẹn náà. Tẹ́ bá ti fún mi ní méjèèjì, ó ti parí, kò sọ̀rọ̀ mọ́, ẹ gbàgbé ẹ.
One time, one time, one time for.
Kò sọ̀rọ̀ bíi báwo. Ọ̀gbẹ́ni ọ̀rọ̀ wà, ṣó ní báwọn sọ̀rọ̀ kúkú sí nǹkan ló sí ẹ.
Ah, mo fọ́ fúnra mi ṣá. Ẹ jọ màmá, ṣé ló wà ní? Bèbí ṣò ló wà ní?
Èló ló bá dé jàre, kí ló ṣẹlẹ̀?
Kékeré ni towó o.
So nǹkan tó ṣẹlẹ̀ fún àwa ẹ kó ga, kò yé eyín tó bá ti ga, àwa ṣe gbogbo bẹ́ẹ̀ fẹ́ ká ṣe.
Irú level wo nìyẹn?
Ẹ̀yin guys, ẹ jẹ́ àfà.
Tọ́ bí báwo.
Kí ló bá dé? Ah, ẹ káàsán.
Ẹ káàsán.
Ṣe wàá pa?
Yeah, I'm fine.
Ẹ wò, ẹ má bínú. Ẹ wò, ẹ rí i pé mò ń travel ni. Ṣé yẹn so ibì kan ni mò ń béèrè ní àdúgbò yìí. Mo tiẹ̀ ti ń rìn káàkiri gan. Wọ́n pè bẹ̀ ní àgbẹ̀.
Àgbẹ̀lọba, Àgbẹ̀lọba.
Ah, thank you, ibẹ̀ ni mò ń lọ.
Is that where you are going? Àti bíbá yín ò ń ṣàgbẹ̀lọba.
Ah,
Ẹ wò, ṣé gbé mọ́tò wá?
mi ń gbé mọ́tò wọ ọ̀kadà ni mò ń gbé káàkiri.
Ẹ kò sí wàhálà, ẹ kàn lè stop any bike. Ẹ sọ fún wọn pé yeah, ibi báyìí.
Níbí báyìí àbí? Okay.
Ẹ máa sọ fún wọn pé ẹ ń lọ sí Àgbẹ̀lọba junction.
Àgbẹ̀lọ́ba junction. So wọ́n máa gbé mi débẹ̀.
Yeah.
Ah, wow, you are such a darling.
Owó ẹ̀gbọ́n pọ̀, just 100 naira.
Thank you, thank you very, very much. Thank you. Ẹ wò.
Àǹtí kò dáa, kò dáa, kí ló ṣẹlẹ̀? Ṣé olórí burúkú ní tẹ̀lé rí mi tó tẹ̀ bá tiẹ̀ mọ́ mi? Ṣé tẹ ẹgbẹ́ ní orí burúkú lọ? Ṣé tẹ bá fẹ́ gba ọkọ gbogbo èèyàn, ṣọ́kọ tèmi ló yẹ kẹ́ ṣò wá òkè máa gbá etí ẹ o. Ṣọ́kọ mi ló yẹ kẹ́ ẹ gbà, ẹ wo bẹ́ẹ̀ ṣe rí, ṣé gbogbo nǹkan yẹn jọ tó lọ́jọ́ gbogbo léyìí o tó. Ẹ wo kí gbogbo ẹ má mi wò ó. Olórí burúkú ni.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ìyá mi, ẹ ṣe tí yóò ní bàjẹ́ ní rí gbé sọnù bí ó ṣe bí ọmọ.
Àmì àmì dídé ńlẹ̀ dídé ńlẹ̀, kí ló ṣẹlẹ̀?
Ẹ wo olórí burúkú láti yìí o.
Fún mi.
Àǹtí tẹ̀ ń wo yẹn, wo bó ṣe rí. Ṣé ni wọ́n mú kinní gbígbẹ tí ò tó tèmi rárá yìí? Ṣé ni wọ́n fi dìmọ́kọ mi gbàdí? Bẹ́ẹ̀ ṣe nìyẹn.
Gbọ́ fún mi.
No, no.
Ìwọ
Wọ́n fẹ́ gbọ́kọ mi ni o. Wọ́n fẹ́ gbọ́kọ mi.
ló ń gbọ́kọ lọ́kọ káàkiri.
Misunderstanding ni mi ò mọ ẹni yìí now.
Mr. Kí ló ń jẹ́ misunderstanding? Kí ló ń wá káàkiri? Kí ló sọnù lọ́wọ́ ẹ̀ gan? Kí ló ń wá ń ṣe rádaràda káàkiri?
No.
Ẹ ṣé ẹ máa máa lọ ni ẹ nínú ẹ wọ ìjọ tẹ bá tún bá mi lórí burúkú wọ̀.
Ó jẹ́ máa farabalẹ̀ kó máa ní sùúrù.
Ṣó wà alright ṣá? Ìwọ tó yẹ pé mo ti ń tẹ̀lé, mo ti rí ẹ bẹ́ẹ̀ ṣe dìmọ́ra yín yẹn ló bí mi nínú.
Kí ló tó? Ìgbà kí ló ń tẹ̀lé mi kiri fún?
Fún mi. Fún mi.
Sọ fún mi pé wọ́n mi parọ́ mọ́ ẹ. Àbí ṣo fẹ́ sọ pé wọ́n gbórí ẹ̀ sí ni àbí wọ́n kọ́ ni?
Ìmẹ̀nìyẹn rí. Mummy ṣe wà bẹ́ẹ̀. Ó kò béèrè ọ̀nà lọ́wọ́ mi ni. Don't know him.
Ó béèrè ọ̀nà lọ́wọ́ ẹ̀. Ó béèrè ọ̀nà lọ́wọ́ ẹ̀ náà sọ pé òun fẹ́ ọkọ wọn. Ó ṣe ṣìnà fún mi.
Mi mọ òun náà rí. I don't know them. Me, I don't know them. Mummy, ẹ sọ̀rọ̀, ṣé fídíò mi ni?
Gbé gbogbo ẹnu ẹ sọ̀hún. Ìwọ aṣẹ́wó oníṣìnà yìí. Tí ó bá ń ṣe pé ọpẹ́lọpẹ́ pé mo wà ń bẹ̀, wọ́n á ti fa gbogbo aṣọ yẹn, wọ́n á ti já ẹ sí o. Wọ́n tẹ́ pé wọ́n ròyìn ẹ pé bó ṣe máa ń gbọ́kọ lọ́kọ, bó ṣe máa ń fáwọn ọkọ lọ́kọ nìyí. Ṣé o ti rí Richard? Ṣé o ti rí? Ṣé ìyàwó leléyìí? Àbí sunwó ná? O ò tí ì rí ìyàwó tó fẹ́ fẹ́. À ń bẹ́ẹ̀ sọ ò fẹ́ gbọ́. Ṣójú ẹ̀ ti já ń sìn, ojú ẹ̀ ti wálẹ̀. Ọmọ tóbi bá ń bá sọ̀rọ̀ tí ò bá ti gbọ́, ó fẹ́ parun ni. Èmi ò dẹ̀ ní lajú mi lẹ̀ kó parun. Ṣé o ti yé ẹ? Àkọ́kọ́ tó máa ṣe kọ́ nìyẹn. Wọ́n ní bẹ́ẹ̀ ló ṣe máa ń ṣe. Àbí wọ́n sọ bẹ́ẹ̀?
Mummy, irọ́ ni o. No, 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 you bá wà yẹn lọ́wọ́ mi ni.
Gbẹ́gbẹ́gbẹ́gbẹ́gbẹ́ kó rẹ sọ̀hún.
Can't you defend me?
Wọ́n gbórí ẹ̀ sí ni àbí kò ń ṣèwọ́ ló wà ń bẹ̀?
This is me, yes, fine, this is me, but you know I can't do this. Wọ́n béèrè ọ̀nà lọ́wọ́ mi, irú wàhálà wà lélẹ̀ báyìí. Mommy, please.
Wọ́n béèrè ọ̀nà lọ́wọ́ ẹ̀ ló di wípé wọ́n díẹ̀ mú kó ń fọ́kọ wọn.
You know I can't do all this, you know.
Máa mú fóònù mi ìjà rẹ, ṣé bá sọ fún ẹ ò gbọ́? Òun nìyẹn, o ti rí ìyàwó sun wọ́n ní ìyàwó pàpàlà ni.
You know I can't do this.
Ó jẹ́ àjà tó bá yá.
You know I can't do this. She's not lying, but I know I can't do this. I can't say your mother is lying, but you know I can't do this.
Jọ ṣó fẹ́ parẹ́ síjọba lọ́rùn báyìí? Ẹkún ìyàwó ló ń sùn. Tó jókòó kalẹ̀ níbi tó ń wẹkún mu láì ṣe pé òun mu gàrí. Kí ló ṣẹlẹ̀ gangan ná?
Mummy, kò lè yé yín.
Ohun tí ò bá lè yé mi ni kò láyé mi. Kémi náà lè fi ilé ayé kí n fi yí ẹ. Torí ó ní ò lè yé mi. Ó kọjá ọ̀rọ̀ ọkùnrin tó ti torí ẹ̀ fẹ́ parí ẹ̀ yìí ni. Olówó ni o má fọmọ òun, àbí ṣé ti pa ni? Ó dẹ̀ fọmọ olówó lẹ̀ kó fẹ́ tálíkà ẹgbẹ́ ẹ.
Mummy, kò ṣe torí owó yẹn. It's not about the money. Èmi àti Richard nífẹ̀ẹ́ ra wa. Ọ̀rọ̀ tí mummy ẹ̀yẹ ní kò yé mi.
Nígbà tẹ́ bá nífẹ̀ẹ́ ara yín, tóbi ọmọdé sọ pé òun ò gbà kó fọmọ òun ò dẹ̀ jókòó ẹ̀. Wọ́n ní ọkọ burúkú ṣe é fẹ́, àna burúkú ni ò ṣe é ní. Ó dẹ̀ ti torí ẹ̀ ó dẹ̀ fẹ́ sunkún. Kó rán rẹ̀ lọ síbi tó fẹ́, jọ má fi tiẹ̀ kó bá tèmi o.
Mummy, èmi àti Richard nífẹ̀ẹ́ ra wa. Kò ṣe pé ní Richard ní pé òun ò nífẹ̀ẹ́ mi mọ́. Bó ti yẹ ẹ̀ gangan ni kò yé mi.
Ẹ̀hún tó ṣe sọ fún ẹ wípé ọkọ burúkú ṣe é fẹ́, àna burúkú ni ò ṣe é ní nìyẹn.
Kílẹ̀ tí mummy ẹ̀ máa fi ní pé òun ò nífẹ̀ẹ́ mi, àwọn fẹ́ mi.
Òun ló mọ ohun tó ní nígbà tí mo pẹ́ ọmọ sàpáta dìde ni ẹ́.
Mommy, let's leave this talk. I'm not here for this. Kò lè yé yín.
Ẹni ọmọ yìí pa mí. Ọlọ́run má jẹ́ kó pẹ́ kó tó yí ẹ. Èmi tó ní òye mi yẹn, tí ò lè yé mi yẹn, wàá mọ̀ kó yé mi jù bẹ́ẹ̀ lọ. Torí.
Ọkọ mi, kí ló dé ibi ló wá sùn sí ni?
Mom,
Yes, darling. Kí ló ṣẹlẹ̀?
kò sí. Kò sí mom. Ìgbà tí Wẹ́mi ti wà nínú room ni mo ṣe wò pé kí n má disturb ẹ kí èmi kàn wá sùn síbi. I'll be fine.
Ah, kí ló ń jẹ́ disturbance? Ìwọ àti Wẹ́mi kò ṣe nǹkan kan, yàrá yẹn tóbi fún yín láti sùn. Kò sí nǹkan tó ní kí ìwọ pẹ̀lú ẹ̀ má sùn sínú yàrá náà.
Mom, kò possible now. Báwo lèmi àti Wẹ́mi ṣe máa sùn sínú same room?
What is not possible about that? It's no big deal.
Mom, a lè jọ sùn now. Go to bed. I want to sleep now.
Richard, why you like this? Bẹ́ẹ̀dì ẹ tóbi náà, ó lè gbà wá méjèèjì, a lè jọ sùn papọ̀ náà. Of course.
Wẹ́mi. Babe.
Yes.
Má dá mummy lóhùn now. Ṣé o mọ̀ pé ìwọ náà máa ní privacy, so obìnrin ní ẹ̀ now, so torí ẹ̀ mo ṣe fi ẹ́ lẹ̀. Okay? Go and sleep. I'll be fine, okay? So tomorrow, Mom.
Why are you doing like this?
Oh, Mom, I want to sleep now. Ah, let her sleep again. Wẹ́mi, See you tomorrow.
Mo gbọ́ nǹkan tó ń sọ. Èmi náà ṣẹ̀ṣẹ̀ dé ṣọ́ọ̀pù sí i.
Hello ọ̀rẹ́ mi. A jẹ́ pé inú rínú nìyẹn.
Wo ọ̀rẹ́, gbogbo ẹ̀ náà la máa yanjú, gbogbo ẹ̀ la máa yanjú. Má worry, má worry. Ẹ̀hẹ́n. Báwo ni àwọn ọmọ yìí, ṣé kò sí problem?
Àlàáfíà ni gbogbo wa wà o. Ibi tá a fẹ́ kí igi wó sí, ibẹ̀ náà ló kúkú máa wó sí.
Èmi náà trust ẹ, mo mọ̀ pé tẹ́nìtì bá ṣẹlẹ̀ o máa ti pè mí. Mo má worry, gbogbo ẹ̀ ni màá yanjú, má worry.
Ọmọ kékeré ni wọ́n, wọn ò lè ṣe kán má hùwà ọmọ kékeré. Tó fọkàn ẹ balẹ̀, ibi tá a fẹ́ kó yọrí sí ló máa yọrí sí.
All right. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Hello? Kí ló ṣe àwọn báàgì tó wà níbà?
A busy lẹ́nu ọjọ́ mẹ́ta àti ráyè láti store ẹ̀ ni mà.
Ó dà nígbà nǹkan kan tí ń ṣe yín. Nígbà tí a bá ra ọjà tó yẹ kẹ́ ẹ ti tò káwọn kọ́sítọ́mà lè rí, ẹ wá kó sínú store, ṣe fẹ́ kó lọ lé ni? Ó dà nípa ẹ̀ sí ní problem o. Ẹ ti níṣòro gidi. Kí ló ṣe ẹ́? Kí ló dé tó ń kúnlẹ̀ wẹ́wẹ́ bí ìtọ́ ẹni tọ́mọ kú mọ́ lọ́wọ́? Ṣé o pé wà àti kejì ẹ ti níṣòro nù iléeṣẹ́ yìí? Mo dẹ̀ sí mọ nǹkan tí màá ṣe fún yín. Kẹ́ ẹ rajà, kẹ́ ẹ mọ́jà yẹn, kẹ́ ẹ store ẹ̀ sínú gbá káwọn kọ́sítọ́mà lè rí. Irọ́ ni. Ṣé fẹ́ kó lọ lé, ẹ fẹ́ máa lọ lónìí? Ẹ fẹ́ fi fáwọn òbí yín àbí?
A máa ṣe é rànlẹ́ ni.
Ẹ má ṣe. Kẹ́ wá gbowó oṣù lọ́wọ́ mi. Ẹ ṣọ́ ara yín o.
Wọ́n yóò gbé kọ́ ló tún ṣe báyìí náà.
Kọ̀lá, ṣé gẹ́ẹ̀ tó ń pè ó pí kọ̀lẹ̀ ni? Wá tí ò bá pí kọ̀lẹ̀, ó máa pè kí o tètè pè é dáadáa o. Ọ̀ kí bèbí ń bá mi wá ọwọ́ ọmọ fún ẹ o.
Ẹ wo Uncle Kọ́lá, tó bá ti píkọ yín, èmi náà ọmọ tèmi lè gbé fún yín o.
Ó ní àwọn ọ̀rẹ́ dáadáa lọ́wọ́ o.
Obi n tó sọ, n tó mọ̀ sọ ò lè yẹ, ò lè understand mi.
Kí ló ń sọ?
Wẹ́mi ni mò ń pè àtàwọn tó gbé kọ́ mi.
Wẹ́mì.
Ẹ náà.
Wẹ́mì tó máa ń pe nọ́mbà ẹ̀ tí kò.
Ó yọ ẹ̀kọ́ sọ̀rọ̀ owó kò lè yẹ. So wẹ́mi tó bó ti wà yẹn, mo kò mọ́ lọ́ọ̀fọ̀ ẹ̀. Wo wọn sọ báyìí náà ni. Wẹ́mi tó jẹ́ pé táàbí wà tó wà lábúrọ̀dù yẹn, a máa sọ̀rọ̀ sí fídíò calls, a máa pera wá sí gbogbo ẹ̀. Tó yẹ dé báyìí, ó kàn change suddenly ni. Mi ò understand yàrá. Máa pè wá kò ní gbé kọ́ mi mọ́, mi mọ́ tó ṣe fọ́mọ yẹn. Mo dẹ̀ love ọmọ yẹn gan.
Ah, ooo, Kọ́lá, o pọ̀ jù báyìí lọ. Kò yẹ kó jẹ́ wọ́n pé ọmọ kan ló máa see how you dey now. Bá mi wá ọmọ kan fún
Ẹ wo Uncle Kọ́lá, mo ní àwọn ọmọ gidi lọ́wọ́.
Ẹ wo dídà yẹn tó ṣe kó ṣọ́ra. Mi sọ̀rọ̀ ọ̀fẹ́, ó sọ̀rọ̀ ọmọ máa gbé fún mi. Mo sọ̀rọ̀ ọjọ́ ọ̀la mi, mo sọ̀rọ̀ ìyàwó lé mi, mo sọ̀rọ̀ fúnṣọ̀ mi. Ó sọ pé gbọ́n fún mi, ṣé mo tó gbé fún mi ni màá gbé sí ìyàwó? No, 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 ah.
Wọ́n pè pèpè tó wá yẹn.
Wo nǹkan tí mi fẹ́ fún ẹ ni pé ṣáà wá ọmọ kan pé o.
Ó ń dín ní o, ó ń dín ní o.
Orin ṣáà jẹ́ kó pí kọ́lẹ̀ o because kò ní dáa kó débẹ̀ kó lọ wà stranded o.
Ah.
Jẹ́ kó bẹ wá ọmọ kan sí o. Ẹ Kọ́lá. Kọ́lá.
Ṣé mo bí àwọn
Uncle Kọ́lá.
ìjọba àlọ́ bóyá tó bá mi? Wọ́n fi àwọn òbí ẹ̀. Ẹ wọ ẹ sọ fún mi.
Wá tí Wẹ́mí ò bá gbé fóònù, jẹ́ kí bébí mi bẹ̀ wá ọ wá ọmọ.
Ẹ wo Uncle Kọ́lá, ọmọ gidi tó wà ní.
Kò ní dáa kó lọ wà stranded níbẹ̀ yẹn o.
Ṣé bí àìṣẹ̀já àwọn ọjà yìí ni? Kí ló dé tó lọlẹ̀ báyìí?
Bẹ́ẹ̀ni, ṣé mo pé a ti ní ọ̀dà.
Okay. Then ṣé wọ́n ti send owó yẹn?
Bẹ́ẹ̀ni, wọ́n ti send.
Okay. Then àwọn báàgì yìí, àwọn kan tí mo ṣẹ̀ṣẹ̀ kó dé yẹn, ó yẹ kó kó sí bíbá ẹ̀ kó pọ̀ jù.
Ẹ mo fẹ́ kí ẹ ṣetán tá bá ti yanjú ẹ̀ sí.
Okay. All right. Ah, gbogbo ọjà yẹn, mo fẹ́ kó ṣàkáǹtì ẹ̀ fún mi. You understand báyìí? Then àwọn ọjà tí a ní yẹn, kó lọ kọ sínú register yẹn, kó mú wá fún mi.
Okay.
All right, máa lọ ṣe nǹkan tó ń ṣe.
Àwọn owó yẹn náà kí n.
Ẹ̀hẹ́n, then owó yẹn náà kó send ẹ̀ sí mi. Okay. Máa lọ sí.
Ṣé o bínú? Àwọn ọmọ yẹn ni ọgbọ́n mélòó ló wà lórí wọn pẹ̀lú gbogbo nǹkan tí ó wà ní ṣọ́ọ̀bù yìí? Mo ń láti bá wọn mójútó.
Ó ṣe pàtàkì kó tẹ̀ ń ṣe nǹkan tásìkò yìí ń sọ lèèyàn máa fọ̀rọ̀ ọjà ṣeré. Kò ṣeé dúró wò.
Àbí o. Kí ló dé? Àwọn ọmọ yẹn ní oní kọ́ má ṣe é lálejò, kí ló ṣẹlẹ̀?
Mo wà òkè. Kò tiẹ̀ sí nǹkan kan tó inú mi gan, kò sí nǹkan kan tó wù mí. Ṣé ìwọ ló máa sọ fún mi kí n tó mu nǹkan ni?
Àwọn ọmọ ńkọ́, báwo ni?
Àlàáfíà náà wà. Ọ̀rọ̀ wọn náà ló gbé mi wá. Mo fẹ́ ká kò sí ká yanjú ọ̀rọ̀ wọn, ká wò bá ṣe máa ṣe ọ̀rọ̀ ìgbéyàwó wọn.
Ṣé kò sí?
Omi gbóná ò gbọdọ̀ pẹ́ lẹ́nu. Ọwọ́ òde gbọdọ̀ pẹ́ ní sáà kéèké.
Ọ̀rẹ́ mi, iṣu wà lọ́wọ́ ẹ, ọ̀bẹ wà lọ́wọ́ ẹ, ìwọ ṣàpín dáadáa. Àti wípé ọjọ́ wo ni ọmọ ẹ ti wà lọ́dọ̀ ẹ báyìí?
Ó mà ti tọ́jọ́ mẹ́ta kan.
Kí lèmi kí la tún dúró ṣe?
Ká mọ̀ bá ṣe tètè máa ṣe ìgbéyàwó wọn.
Ọ̀rẹ́, ìwọ ni kò mú déètì, ìwọ kàn sọ fún mi pé ọjọ́ báyìí ni.
Ó tó bá ti sọ bẹ́ẹ̀, ó ti yá mi. Àkókò tí ẹ̀ ṣègbéyàwó wọn kí kálukú wọn lọ máa gbé pọ̀ lálàáfíà, kọ́run wá tiẹ̀ mọ́ ká máa ṣe káwa náà máa ṣayé wa. Àbí?
Ìtò bá ti ṣe ni. Tó bá ní ó yá léni léni, ṣé wíwọ́n epo ni tàbá ìrówó rà? Ìwọ náà mọ̀ pé owó wà ńlẹ̀, ìwọ náà mọ̀ àá.
Mo tí mo ṣe jẹ́rìí ẹ̀. Ọ̀rẹ́ mi, mo jẹ́rìí ẹ̀. Bó o ní ọ̀rọ̀ ti bí?
Mi ò rántí mọ́.
Owó tí mo bẹ́ẹ̀ sọ, tí mo ní mo fẹ́ fi kún owó ọjà mi.
Oh, 10 million.
Bẹ́ẹ̀ ni.
Oh, mo ti gbàgbé. Ìwọ náà mọ̀ pé nǹkan tọ́pọlọ yìí ń rò pọ̀.
Ó yé mi, ó yé mi jù bẹ́ẹ̀.
Ok, nǹkan tá a máa ṣe nìyẹn. Kó tó délé, aláṣẹ máa dùn.
Ó ṣeun ọ̀rẹ́ mi. Ajé a máa wá. Ẹ káàsán. Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́ fún mi lábẹ́rẹ́.
Ẹ jọ̀ọ́, mi ò rójú ìrì o láti wò.
Èmi nìyá Richard.
Fún mi! Fún mi!
Màá, mò ń bọ̀.
Wọ́n ń béèrè ẹ o.
Pẹ̀lẹ́ o, àṣebí nílé yín. So irú bíbá yìí ló ti jáde wá. No wonder tó ṣe fẹ́ parẹ́ sọ́mọ mi lọ́rùn. Abájọ, ilé bí ilé èkúté. Ṣẹ́yìn nìyẹn.
Ẹ èmi ni mo bí ọmọ mi ni. Ta làwọn?
Mọ́mí Richard ni wọ́n.
Ẹ rọra mà.
Ẹ̀yin náà ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ ǹlẹ́ mà o.
Ẹ ǹlẹ́ mà o. Ẹ wò ó, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fẹ́ bẹ̀ yín sí ọmọ yín. Torí mo ti sọ fún pé kò lè fẹ́ ọmọ mi. Ẹ bá mi kìlọ̀ fún o. Kó má wá dàbí pé mo jẹ́ ọ̀dájú abiyamọ, àbẹ́yàn tí ò láàánú. Ẹ gbà ₦2 million ló wà níbẹ̀ yẹn. Ẹ gbé fọ́mọ yín kó dẹ̀yìn lẹ́yìn ọmọ mi. Ṣé ẹ fẹ́ máa tì mí síra yín ni?
Mọ́mí, ìfẹ́ òtítọ́ ni mo ní sọ́mọ yín. Mo dẹ̀ mọ̀ wípé ó nífẹ̀ẹ́ mi mo ṣe nífẹ̀ẹ́. Mọ́mí, kò sí iyekíye tẹ́ bá fún mi tó lè gba ìfẹ́ tí mo ní sí.
Will you shut up? What do you know about love? Ìfẹ́ òtítọ́. Ìfẹ́ òtítọ́ kọ́, ìfẹ́ òtítọ́ ni. Mo sọ fún ẹ, padà lẹ́yìn ọmọ mi. Tó o bá padà lẹ́yìn ọmọ mi, màá jẹ́ kó mọ irú èèyàn tí mo jẹ́ o. I will show you the type of person I am. Take.
Mo ní láti bínú sí wọn, ṣó ti yẹ. Ìwọ náà ni wàá mọ alátiṣe ló máa mà ti ṣe ara ẹ̀, ṣó ti yẹ.
Ó ti mọ́ mi, ó ti yé mi, ó ti yé mi, ó ti mọ́ mi lára.
Èèyàn mi ní ẹ́, èèyàn mi náà dẹ̀ ní bòdó òjò, kí la fẹ́ ṣe?
Kí la máa ṣe sí? Ṣẹ́jọ́ tá máa máa rò all the time, all the time, severally.
Ọkùnrin, ọkùnrin.
A máa máa sọ one thing over and over again.
Wo ọ̀rẹ́ mi, I understand.
Àá dẹ̀ máa tún ṣe. No, ó máa ń dùn yàn, ó understand.
I understand your pain.
Ó máa ń dùn yàn. Tó bá mọ bí mo ṣe ń feel nípa ọ̀rọ̀ yìí.
Ṣé mi ṣebí wọn náà mọ bí nǹkan tèmi náà ń go through.
Honestly, mo ro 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 ro.
You just have
Then before I come tell you, ah, ó ti sú mi, honestly. I will see what I can do about it.
Yeah.
Ẹ gbà wá o! Ẹ gbà wá o! Àdúgbò! Yé! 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 Ẹ gbà wá o! Ẹ gbà wá o!
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ máa lọ lé mi, kí ni mo ṣe fún yín?
Wá jẹ́ kó rí ẹ pé bọ́kẹ́ bó fi mọ́ ẹ lẹ́ẹ̀kan tó o bá ṣàgídí òkú bẹ́ẹ̀ wọ́n ti bá ti wà sọ fún ẹ kó ṣe. Kó máa ṣe pẹ̀lú tùdùnú àtayọ̀, kó máa smile, kó máa rẹ́rìn. Tó bá ṣàgídí jù, ó ìwà ìwà dá sí gbòòrò ni. Ó gbọ́ kó fẹ́ sí ẹ̀ mọ́ níbí. Dàlàyé action.
Ọ̀yá, lọ́wọ́ kan, bọ́ aṣọ yẹn. Bọ́ ẹ̀wù ẹ, kí ló ń ṣe ẹ̀ náà? Bọ́ ẹ̀wù ẹ, má worry, kò sí pressure, mi náà ti ń bọ́ tọ̀dọ̀ mi one time.
Báyìí sọ̀rọ̀ sọ pé are you mad?
Bọ̀ ṣé kí n bẹ gbà síbí ni? Flat. Ló ṣe ẹ̀ náà? Ọ̀yá, come on. Jẹ́ kí n bẹ gbé ẹsẹ̀ ilé yìí. Ẹ wo, ọ̀yá. Ṣo ṣàmọ́ náà, ṣó wine?
Farabalẹ̀ fún kọ́sítọ́mà ìwọ ọmọ yìí. Làálàmọ́lẹ̀ ni àwọn gé àlàmọ́lẹ̀ làá yẹ pé làá. Ṣé ìtú ẹ náà ni?
Sorry, mom, ṣé yàn wá yín bọ̀ ni?
Pẹ̀lẹ́, ẹ káalẹ́ àbí ẹ káàsán, ẹ jọ̀ọ́ ẹ má bínú, ṣé ẹ̀yin ni Mr. Richard?
Èmi ni, kí ló ṣẹlẹ̀?
Ah, ó tiẹ̀ ti wá dà báyìí. Ẹ mọ́mí o, ẹ̀yin kókó ni mo béèrè, ẹ̀yin kókó ni mo béèrè.
Mummy lẹ, ẹ farabalẹ̀, ṣé mummy lẹ bèrè ni àwọn ni
Ẹ ṣe máa sọ fún mi pé ṣé mọ́mí kan ni mo béèrè? Ṣé mi mọ mọ́mí kí tó wá béèrè yín ni? Ẹ́
Fara yín balẹ̀, kí ṣé mo mi rí yín rí, mi mọ̀ yín rí náà. Kí ló ṣẹlẹ̀ tẹ́ sọ pé mom?
ah, ok, ẹ béèrè pé ṣé mọ́mí mọ èmi rí? Mọ́mí kò lè deny pé àwọn ò mọ̀ mí rí. Ẹ wo gbogbo yẹn tí ẹ̀kọ́ ni mo wá ṣe ń bí. Ajá yín ni mo fẹ́ kẹ́ ẹ mú so fún mi láyọ̀ àbí fún mi lófò àbí fún mi níranù tó ń jẹ́ ẹbí mi kìlọ̀ fún o. Àwọn tó bá mọ̀ mí dáadáa wọ́n mọ̀ pé ẹgbẹ́ rúùtù àbọ̀kọ̀kú lèmi tò sí, èmi gan ní number one. Kí ló ṣẹlẹ̀ gangan náà? Mo ní mi ò fi ọkọ mi báyàn ṣeré. Mo ní mi ò fi ọkọ mi báyàn ṣeré. Kí ló ṣẹlẹ̀? Ẹbí mi kìlọ̀ fún. Torí pé ìgbà àkọ́kọ́ gan mọ́mì ló gbà lọ́wọ́ mi. Torí pé mo fẹ́ báyé jẹ́, mo fẹ́ já jàlàjàlà, mo fẹ́ sọ dáradára ni. Bọ̀ mọ́mì ló hẹ́ ẹ̀pọ̀ ẹ̀. Mo wá tún fi sílẹ̀ nísìnyí, mo tún ka pẹ̀lú ọkọ mi. Kí ló ṣẹlẹ̀? Ṣé wọ́n fi mí ṣe é ni?
Young woman, young woman, kí ni nǹkan tẹ́ fẹ́ gangan? Because mo wà very sure pé ọ̀tọ̀ níbi tẹ́ fẹ́ wọ̀, ọ̀tọ̀ níbi tẹ́ wọ̀. Because gbogbo tẹ́ ń ṣe ń sìn tẹ́kàn ń pariwo nulẹ̀ ònlé mi tí you understand.
Ah, ok, ẹ tún mẹ́ni tó ń jẹ́ fún mi náà. Kò sí wàhálà, ẹ má wọrí. Èmi mọ̀ pé gbogbo tẹ́ḿpọ̀ yín tó hà yìí ó máa wálẹ̀ tó.
Ẹ jọ ṣe lè jáde, mo fẹ́ tilẹ̀kùn.
Mi ò lè jáde, mi ò lè ní jáde, mi ò ní jáde, ẹ má wọrí, mò ń bọ̀ o. Màá ṣọ́ọ̀kì yín sìn.
Kí ni gbogbo orú eléyìí báyìí mọ́?
Ok, òun rèé.
Kí ni?
Kíngò. Ẹ jọ̀ọ́, ṣẹ́yìn lẹ ra fóònù fún mi? Tẹ́ bá yá mi lówó ra fóònù gan, ṣe bí màá dá padà ní. Kí ló ṣẹlẹ̀ gangan náà? Kí ló ṣẹlẹ̀? Ṣé wọ́n bí mi mọ́ yín? Ẹ wo nǹkan tẹ́mi fẹ́ sọ fún ẹ̀yin méjì ni àti ìyá àtọmọ. Ẹ ṣáà kìlọ̀ fún Fúnmiláyọ̀. Tí ẹ bá kìlọ̀ fún èmi fèyí ṣara mọ́ gbọ́nà gan-an. Gbogbo eléyìí tẹ́ kan jọ yìí, ẹ̀yin náà fowó tọ́ wọn, fowó tó èmi o. Pákéjì ni gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń wò lẹ̀ yìí o. Tí ẹ bá bá mi kìlọ̀ fún, ẹ fi ara gbá ń bẹ̀, ẹ wá fi ẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀, èmi ni mo bá yín sọ. Owó tí ẹ nílẹ̀ kò fò gan.
Ṣọ́ra yé ẹ̀ ń tà. Awíwíwíwí olóòní gbọ́, afọ̀fọ̀fọ̀, ṣé ìyàwó lélẹ̀ àbí sunwọ́n lú? Sunwó ná pátápátá ni. Ìyàwó ẹ̀ wá da ìjà ìgboro.
Tí gbogbo èèyàn wá ń lé káàkiri tó ń fọ́kọ lọ́kọ kiri. So o lọ́rọ̀ tó lè sọ, kò sí nǹkan tó lè sọ lórí ẹ̀. Wò bó ṣe ń wò.
Baby. What's up? Kí ló ṣe?
Kí ló ń ṣe ń bí báyìí? No, mo ń béèrè lọ́wọ́ ẹ̀.
I'm in your house. Fún mi ló sọ̀rọ̀.
Are you sick?
Fún mi ló wà bí.
Fún mi ló ń sọ̀rọ̀.
Richard mi mà ní. Fún mi. Kí ni mo ṣe fún ẹ tó fi máa gbá mi létí?
Ojú ń dùn àwọn fámìlì ẹni mi mọ̀ bóyá fún mi ló ń sọ̀rọ̀. Mo ń béèrè lọ́wọ́ ẹ pé kí ló ń ṣe ń bí?
Ah!
Òun bá mi sọ̀rọ̀ pé fún mi ló wà ń bí.
Ah!
No, mo ń béèrè lọ́wọ́ ojú ń dùn àwọn ará ilé ẹ tó fi ń béèrè lọ́wọ́ mi pé okay, Richard èmi mà ní. Now listen, wo gbogbo inú ilé ìdàdà wo bó ṣe tó. Kó dẹ̀ wo ìta yẹn tó bá ti ń lọ sìn bóyá ẹ̀pẹ́ tó wà nínú ilé ìdání. Má jẹ́ kí n ever rí ẹsẹ̀ nínú ilé yìí mọ́.
Ah!
Ọjọ́ tí n bá tún rí ẹsẹ̀ nínú ilé yìí, mo máa ṣe nǹkan tó ní láì fún ẹ o.
Richard! Richard!
Ìyàwó ẹ̀ mà nìyẹn. Richard.
Idiot. Fool.
Ah. Kí ló ṣẹlẹ̀ Richard? Ìyàwó ẹ̀ mà nìyẹn. Ìyàwó tó máa fẹ́ fẹ́ nìyẹn.
Ọlọ́run ló ṣe yàwó mi.
Àbó ti gbàgbé ni.
Mọ̀ mi wọ Ọlọ́run ló ṣe ìyàwó mi, èmi àti ẹ̀ fẹ́ra wọn.
Ah, kí ló ń ṣẹlẹ̀?
Wọ́n á pàdé wọn.
Ah, báyìí báyìí la máa máa rí o, àní rí báyìí báyìí. Ọlọ́run ó máa ṣe o. Ó ti bá mi lé wàhálà jìnnà sí mi.
Ẹ máa gbà mí lọ́wọ́ fún Láyọ̀ yìí. Fún mi. Kí ló dé tó sọ̀rọ̀ ẹ̀dẹ̀ lẹ́kún àdúgbò náà? Kí ló ṣẹlẹ̀ gangan tó ń sunkún kiri inú ilé? Ó tún wá kalẹ̀ sí bí òun ké. Ẹ́ sórí ìwọ ọmọ ìbí mo ṣe ń bẹ̀ sọ̀rọ̀ tó gbọ́ yìí. Tí mò ń bẹ̀ sọ̀rọ̀ tó gbọ́ yìí, mo fẹ́ kó ṣàánú èmi náà fúnra mi o. Jẹ́ ẹ̀rẹ́ mi lólé ayé mi o. Kí ló ṣẹlẹ̀ gangan náà? Ah, òun nìyẹn ń sìn. Ṣé bí ìyá ẹ̀ ló sọ wípé kò fẹ́ràn ẹ? Richard ni ò fẹ́ràn ẹ mọ́ sí. Òun náà ti fi ó ti jẹ́ kó mọ̀ pé òun ò fẹ́ràn ẹ mọ́.
No, mommy!
Kí ni?
Mo sọ bẹ́ẹ̀.
Ẹ gbà mí lọ́wọ́ ọmọ yìí.
You just have not behaved the way he behaved to me the other day. Kò wá bẹ́yẹn sí mi rí, mọ́mí. Kò tó ń bí mi nù nìyẹn.
Nígbà tó ti wá hùwà bẹ́ẹ̀ sí ẹ, ṣé kò yẹ kó ti yí ẹ ni? Wípé ìyá ẹ̀ náà ló yìí ń dún, ọmọdé ti gbọ́rọ̀ sí yẹ̀ lẹ́nu. Nígbà tí ò ní joyè wọ tẹ́mi bá sọ̀rọ̀ tí wọ́n kọ̀ tí wọ́n ò gbọ́. Ẹ jọ má fi tiẹ̀ kó bá mi o. Ológun náà kan ni mí o. Mi ò gbọ́dọ̀ báyọ̀ ṣeré etí dò. Má fi tiẹ̀ kó bá mi. Kí ló dé? Mo ní kó lọ fẹ́ ṣàwáwù mi. Ẹni ohun tó bá yẹni ló yẹni. Ẹgbẹ́ yẹlẹyẹ ń wọ́tọ̀. Áá, ibì kan làwọn náà ti bẹ̀rẹ̀ tó fi débẹ̀. Orí ló gbé wọn débi ayọ̀. Orí dẹ̀ gbé mi náà débi ayọ̀ tèmi o. Mo jókòó mi jẹ́ ni. Ibi tọ́lọ́run kà mí sí ni mo wà. Mi ìdẹ̀ kọjá àyè mi torí ebi ò pa mí. Ẹ́
Mọ́mí, ó ti tó. Fi mí sílẹ̀.
Ọlọ́run Ọlọ́run mi ò ṣé mi ní.
I love Richard. Which you know. Ẹni tí mo fẹ́ fẹ́ nìyẹn. And stop it.
Kó dìde lẹ́sìn kó wá lọ wẹ̀ kó nu ojú ẹ̀ kó lọ wẹ̀ kó lọ bọ́ mi sára.
Oh, mọ́mí, fi mí sílẹ̀, fi mí sílẹ̀. Ẹ fi mí sílẹ̀. I just want to be on my own. I just want to be on my own, please.
Ọmọ yìí máa pa mí. Ọmọ yìí bá ní máa pè. Ṣé ó dìgbà tí bá pe gbogbo àdúgbò lé ẹ lórí? Kọ́mọ ohun tá a ṣètí lé fi jó ni. Ẹ́ Fúnláyọ̀. Ṣé o mọ̀ pé mi mo wà wájú ẹ̀ ṣá? Fúnláyọ̀. Fúnláyọ̀.
Ọkọ mi, kí ló dé tó wá sọ̀rọ̀ ẹ̀ dọ̀mùtí báyìí? Lórí ọ̀rọ̀ ọmọ rádaràda. Ọmọ tó ti fẹ́ dénú ilé, tó ti dajá àgbòrò, tó ń kó ìdọ̀tí bá ẹ lára, tó fẹ́ borúkọ ẹbí jẹ́, tó ń ṣe yánmayànma. Ọmọ tí wọn ò fowó tọ́. Ẹ́ Ọmọ tí ò níbi tí ò níran. Ìwọ tó jẹ́ pé ṣe la fowó tọ́ ẹ, ọmọ tá a bí nínú ọlá. Ó wá torí ọmọ kan, ọmọ tó jẹ́ pé ọmọ inú gọ́tà lásán lásán, ọmọ tí wọn ò rówó rí nílé ayé wọn. Ó wá sọ̀rọ̀ ẹ̀ dọ̀mùtí kalẹ̀. Ọmọ gidi wà ńlẹ̀, ọmọ ọ̀rẹ́ mi tó jẹ́ wípé àjíjọ fowó tọ́ yín ni láti kékeré tẹ́ ẹ mọ̀ wá ara yín. Jẹ́ pé inú ọlá náà bí sí. Ẹni tó yẹ kó fẹ́, ẹni tó jẹ́ pé tó bá fẹ́, tó jẹ́ pé àwọn èèyàn á máa wò ó, wọ́n á rí pé ìyàwó gidi ló fẹ́. Wá ń torí ọmọ rádaràda yẹn, ó wá sọ̀rọ̀ ẹ̀ dọ̀mùtí wò ó. Ṣé ọdún wo ló ti ṣe gbogbo eléyìí mọ́? Ẹ́ tó wá gbọ́ ọtí sílẹ̀, tó wá mutí, tó wá yó sídìí ọtí. Jọ ọkọ mi, mo bẹ̀ ẹ́ lórúkọ Ọlọ́run. Tó bá di ọ̀la, màá ránṣẹ́ sí ọ̀rẹ́ mi àtọmọ ẹ̀. Wá wá, àá wá jìjọ jókòó, à sọ̀rọ̀ nípa ìwọ àti ẹ̀. À mọ̀ bá ṣe máa ṣe gbogbo àárín ibẹ̀. Bọ́lọ́run ṣe máa bá wa yanjú ẹ̀. Lẹ́yìn ìgbà yẹn, ìwọ àti ẹ tí ẹ lè lọ sílùú òyìnbó kẹ́ lọ máa ṣayé yín. Kó gbàgbé nípa ọmọ òṣì yẹn, ọmọ ẹlẹ́dẹ̀, ọmọ onídọ̀tí, ọmọ olóòórùn yẹn, ọmọ tálákánìà yẹn. Ṣó ti yé ẹ? Jọ̀ọ́ nítorí Ọlọ́run. Torí ọmọ rádaràda kó wá sọ̀rọ̀ ẹ di kí náà ti ń pè kalẹ̀. Ó wá sọ̀rọ̀ ẹ dọlọ́tí, ó sọ̀rọ̀ ẹ dọ̀mùtí. Ẹ́ tó bá dọ̀la, lágbára Ọlọ́run, màá pọ̀ ọ̀rẹ́ mi wá. Gbogbo ẹ̀ máa ní ìyànjú. Jọ̀ọ́ ọkọ mi, mo fọlọ́run bẹ̀ ẹ́. Gbọ́ nǹkan tí mo bá bẹ́ẹ̀ sọ. Olójú ò mà ní jẹ́ kó ojú ń bàjẹ́. Aláyé ò mà ní fayé ẹ̀ lẹ̀ kó bàjẹ́. Ṣé kìí ṣe pọ́mọ yìí ti gbé nǹkan fọ́mọ mi jẹ báyìí? Ah, mi ní gbà.
Richard,
Yes.
I want to ask you something.
Okay.
Àmọ́ dẹ̀ fẹ́ kó sọ òótọ́ bẹ̀ fún mi.
Okay.
Because I'm confused. For the last time, kí ló dé tó ṣe like me? Kí ló dé tó yẹ pé tí n bá fọwọ́ kàn ò kí n fọwọ́ kàn mí? Àfi bí ẹni pé igi ló wà bẹ́ẹ̀ lọ holiday ń bí.
Wẹ́mi. Tí mo bá fẹ́ parọ́ fún ẹ, ni mo máa sọ fún ẹ pé nǹkan kan wà ńbẹ̀. To God, kò sí nǹkan kan ńbẹ̀. Wẹ́mi, look at you. Ọkùnrin tó rí ẹ̀ bá pé, tó lójú tó fẹ́ ń ríran, no, tó bá rí ẹ ó máa mọ̀ pé obìnrin lòún rí. Bí ẹ̀ bó níwà náà. But ṣùgbọ́n problem tèmi ni, èmi ti ń rí ẹ bí family mi. That's the bitter truth. No, ó mọ̀ pé wọ́n jọ tèmi àti ẹ láti kékeré ni. So bí àbúrò mi ni mo ṣe ń rí ẹ, mi ò rí ẹ bí ẹni tí mo tiẹ̀ lè fẹ́ débi tí mo máa ronú pé àbí mo fẹ́ kiss àbí mo fẹ́ gorí ẹ̀. No, mi ṣeré. Wọ́n sọ pé kí n stop, ó dà pé kò tí ì yẹ náà. Mummy àti màmá tiẹ̀ ọ̀rẹ́ ni wọ́n. So kí ni nǹkan tá fẹ́ sọ? So èmi ò kò sí lórí mi pé ah no, mo tiẹ̀ lè fẹ́. No, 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 no. And that's the problem that I have.
But ṣo mọ̀ pé our family,
Okay.
àwọn parents wa dẹ̀ rí i pé àwa compatible. Torí ẹ̀ lọ ṣe ní pé ká fẹ́ ara wa. Tó jẹ́jẹ́ wípé èmi ti love ẹ. Even nǹkan tó sọ bẹ́ẹ̀ ni feelings yẹn ti wà nínú mi. And I don't want to lose you. I want you in my life. I want you to complete me, please.
Okay. Thank you. I appreciate. For the fact pé ọkàn tí ẹ sọmọ courage, ó dẹ̀ sọ̀rọ̀ nú ẹ̀ síta. Àná ọ̀nà obìnrin ni ẹ. But look at me. Look at me. I like you. But I don't love you. I can't marry you. Okay. Yeah. Okay. So, jẹ́ ká gist, má jẹ́ kó boring. Ṣé kí n introduce ẹ sí àwọn ọ̀rẹ́ mi tí mo mọ̀ tó jẹ́ èèyàn gidi ni?
Àbó léèyàn kan tó wò kó fẹ́ kí n meet tó jẹ́ pé fúnra mi ni mo bẹ ṣọ́ wà ẹ̀, ṣé wà ẹ̀ dáa, ṣẹ́ni tó lè fẹ́ ni àbí kò ṣẹ́ni tó lè fẹ́? Èwo ló fẹ́ nù ẹ̀?
Richard, never mind.
Why? Wẹ́mi. Wẹ́mi. Kí ló ń ṣọmọ yìí náà? Mi ṣáà ti understand. A lè fẹ́ra na àbúrò mi ni ẹ̀. Èmi love fún mi náà. Mi lè drop fún mi for any reason.
Ah,
I have to go home.
níbo ló dà?
Mọ́mí, mo ń lọ sílé.
Kí ló fẹ́ lọ ṣe nílé?
Mọ́mí, ó ti sún mi. Ẹ wo bí Richard ṣe ń ṣe, kò tiẹ̀ ṣe bí pé òun fẹ́ fẹ́ mi rárá. And mi ò dẹ̀ lè máa fira mi bí ọkùnrin. Torí ẹ̀ mo ṣe ní kí n máa lọ sílé wa.
Má jẹ́ kó sùn ẹ̀. Tó bá wá lọ sílé yín báyìí, kí ló fẹ́ kí mọ́mí ẹ máa sọ? Wo gbogbo wàhálà tá a ti ń ṣe lórí ọ̀rọ̀ ọmọbìnrin, níbo ló fẹ́ kó já sí?
Ẹ wo, mi ò rò pé Richard like me. So mi dẹ̀ ní láti máa fi ara mi bẹ̀. Kò tiẹ̀ ń bá mi sọ̀rọ̀ torí mo wà níbí. Ó ń ṣe nǹkan kan pẹ̀lú mi, kò fọwọ́ kàn mí rí. So kí wá ni mo fẹ́ dúró síbí fún? Mọ́mí, tí bá lọ sílé wa, máa wà okay than kí n wà níbí kí n máa sunkún every time. I don't like it.
Ìwọ ló rò bẹ́ẹ̀. Ọkùnrin ni Richard, obìnrin ni wọ̀. Ìwọ ò mọ̀ pé obìnrin tí ọkùnrin bá ń rí ní gbogbo ìgbà báyìí, nífẹ̀ẹ́ máa máa fà sí, nífẹ̀ẹ́ máa máa dojúkọ, ibẹ̀ lọ́kàn ẹ̀ máa máa wà. Ìgbà tó bá tún wá lọ sìn, á tún wá padà lọ bá ọmọbìnrin yẹn, ọkọ ẹ̀ á tún kúrò lọ́dọ̀ ẹ̀. Ó mọ̀ pé bí ìgbà tó yẹ pé èèyàn padà sí square one nìyẹn.
Mommy, I don't want to force myself on him again. He doesn't like me. Mommy, ẹ jẹ́ kó lọ bá ọmọbìnrin yẹn.
Ah,
Mo ti.
láíláí, kò jọ, kò síbi tó ń lọ. Ṣó ti yé ẹ? Kò síbi tó ń lọ. Ó máa ṣe sùúrù gan ni. Jọ ọkọ mi, má bínú torí Ọlọ́run. Má jẹ́ kí gbogbo wàhálà tá a ti ṣe lórí ọ̀rọ̀ ọmọbìnrin má jẹ́ kó já sásán. Má jẹ́ á tún padà sí square one. Má jẹ́ kójú kó tì mí lórí ẹ̀.
Mommy,
Jọ torí Ọlọ́run, ọkọ mi, má bínú.
Richard doesn't love me. I'm just forcing myself on him.
Má bínú, má bínú. Obìnrin ni ẹ́. Tó mọ̀ pé tí Richard bá ń rí ẹ ní gbogbo ìgbà, ìfẹ́ á máa fà sí ẹ lára. Má bínú.
Ẹ wà àlàyé, kí ló ṣẹlẹ̀? I mean, a ti pé jù lórí iṣẹ́ woman yìí. Ó yẹ ká ti ṣe pápápápá kúrò lórí ẹ̀. Besides, kò ṣáà ní nǹkan kan tá a fẹ́ gbà lórí ẹ̀ mọ́. Ó ti ṣètò wa, ẹ jẹ́ ká kúrò lórí ẹ̀ ká tún bọ́ sí next level.
Ah, English.
Bàbá o, bàbá o.
English. Kò lè yí ẹ. Mo kọ́ àwọn oúnjẹ kan wà tó yẹ pé a gbọ́dọ̀ jẹ tán lẹ́ẹ̀kan rọ́ṣọ̀ṣ. No, ó máa ń ṣe dáadáa, gbàgbé gbàgbé gbàgbé, ó ṣe dáadáa. Ṣùgbọ́n àwọn kìnnì kan wà máa yín jẹ yín. Ok, ṣé wọ́n sì gbàgbọ́? Ṣé o mọ̀ pé ìjọba ń balance?
Eh?
Ó ìjọba ń balance.
Woman yẹn.
Ọlọ́run.
Ah, ẹ kó sanwó wa, kó san tán.
Ọláì, èmi náà fẹ́ béèrè pé ó yẹ kí woman yìí ti ṣe kí ni ẹ fún wa, at least àti gbéṣẹ́ ẹ̀ jáde ká tiẹ̀ kó lórí ẹ̀ ká bọ́ sí another level, àbí kí lẹ.
Ẹ kò sí wèrè, ó máa ṣe òkú ìyá ẹ̀ ni ó máa sìn.
Ó bẹ́ẹ̀ kó sìn.
Kò yí ẹ, ó rẹ̀ jóògùn lówó, ó yẹ pé.
Hello Alhaji, ẹ máa ṣe ẹkọ ànáwọ́ sí i. A dúpẹ́ o, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ là á máa rí o. Ẹ ṣé gan ni o. Gbogbo àwọn èèyàn mi ń kọ́ o. Ah, ẹ wo, ẹ wò, màá pè yín padà. Ẹ bá ń kọ́ tẹ̀, màá pè yín padà. Hello?
Màmá di màmá. Kò ní bàjẹ́.
Ta leléyìí? Kí ló ń ṣẹlẹ̀?
Ah ah, báwo lẹ ń sọ̀rọ̀ báyìí? Lórí ọ̀rọ̀ balance wa là ń sọ náà.
Owó wo mo jẹ yín? Irú owó wo nìyẹn? Ṣé mi ti sanwó yín fún yín ni?
Ẹ ṣé kí ni?
Ẹ mélòó lẹ fẹ́ gbowó lọ́wọ́ mi? Ṣé fẹ́ sọ mí di jẹun jẹun ni?
Ẹ jẹ́ mi ní balance àbí? Pẹ̀lú gbogbo iṣẹ́ táwọn ọmọ mi ṣe fún yín.
Ẹ tún ti gbàjọ owó tí ó yẹ kí n san fún yín lọ pàápàá lọ́wọ́ mi. Kí ló dé? Iṣẹ́ tí mo gbé fún yín gan-an, ẹ rí yanjú, ẹ rí ṣe. Ẹ wá ń gbowó, ṣé fẹ́ sọ mí di kàlòkàlò ni?
Wow. No problem.
Kò sówó kankan, kò sí kọ́bọ̀ tí mo tún fẹ́ fún yín mọ́.
Wọn ò jógun lówó o.
Máa gba owó mi to the last kobo. Tí ò sí nǹkan tó máa ṣẹlẹ̀.
Wá ń bí ọmọkùnrin yìí, má pe nọ́mbà mi mọ́ o. Ọjọ́ tó bá tún pe nọ́mbà mi, wàá rí ìdàkejì mi. Má ever pe nọ́mbà yìí mọ́.
Ah, ok, ẹ ká yọ sára bọ̀.
Ẹ̀yin olè burúkú yìí. Get out of my phone. Ó jẹ́ kí n já call gidi tí mo tẹ̀ ń béèyàn gidi sọ̀rọ̀.
Anaye, kí ló ṣẹlẹ̀ gangan? Kí ni mò ń gbọ́ yẹn nu?
Ah, aláyé ti ń bínú nìyẹn, tó bá ti ń dọtí mu báyìí, ṣó ń wáyé state wa ni aláyé, kí ló ṣẹlẹ̀?
Ọlọ́run, ó ti jọ bẹ́ẹ̀. Ó gbọ́dọ̀ dá o, Ọlọ́run.
Ìtúkàgà.
Ó pọ̀ kẹ̀.
Ọmọ àlè.
Wà bẹ́ẹ̀.
Wàlẹ̀. Aláyé tó àlè.
Alpha,
Hola. Aláyé.
kí ló ṣẹlẹ̀?
Irúmọlẹ̀ ó ti sẹ́ẹ̀tì o.
Irọ́ ni o.
Ọ̀gbẹ́ni celebration galon. Bàbá mo tọrọ gábàrà tí mo lè mú díẹ̀ ọ̀nà inú mi kàn ń dùn ní òun mi kí n kọjá sí ẹ.
Kí ló ṣẹlẹ̀ àlàyé?
Ọ̀gbẹ́ni ò tí lè mọ̀, ò tí lè mọ̀. Bàbá ṣé mo lè. Mo fẹ́ yájú sí i for the very first time.
Oníjẹkújẹ òyìnbó pọ̀ jù.
Bàbá ó ti set.
Kí ni ẹ?
Ọlọ́run.
Tájọ sọ.
Bàbá ó ti set.
Ó ti set.
Ọlọ́run.
Wá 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 ọmọ wá ọmọ ìyá mi.
Irúmọlẹ̀. Irúmọlẹ̀. Iṣẹ́ jọ ọmọ aláṣẹ jẹ. Bàbá àlàyé ẹ̀yin lẹ fún mi láǹfààní.
Súnmọ́ mi. Súnmọ́ mi.
Ó yá, wọlé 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 wọlé, ọmọ wa náà ni.
Wàhálà ìwà
Richard, don't move. Tó bá move, màá trigger ẹ. Richard, you know I love you so much. Mo fìfẹ́ wọ̀n sí ẹ. Kò sí nǹkan tí mi ò tí fi wọ́n sí ẹ. Jọ kí ló ń wá lára obìnrin mi tí ó sì lára mi? Mo pé lọ́mọ obìnrin. Bó kàkà kó wá fífẹ́ yẹn wọ́n sí mi. Ó takú ọkọ̀. Oh, love me. Ìwọ wá fìyà ìfẹ́ jẹ mí. Mo wá fi sọ wípé kàkà kíkú má jẹ́ sèse, á fi ṣàwádànù.
Wẹ́mi, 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 please.
Sorry.
Wẹ́mi, Wẹ́mi.
Not to do this.
Wẹ́mi, please don't do it, don't do it.
Richard, I love you.
Wẹ́mi, I love you too.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar kabira. Alhamdulillah, Alhamdulillah, Alhamdulillah rabbil alamin. Kí nìdí ọpẹ́ mi ni pé gbogbo nǹkan téèyàn bá ti rí ìṣípayá ẹ̀ báyìí, ó ní nǹkan tí Allah sátìrà mọ́ tó fẹ́ fi hàn yàn. Ẹ ìyá wa, ṣe rí gbogbo ogun tọ́lọ́hun bá ti ṣe, òun ló máa ń fi àlámọ̀rí ẹ̀ hàn yàn. Ó dàbí pé ẹ̀ ń fi agídí mú ọmọ yín kó ṣe nǹkan kan tí ò fẹ́ ṣe lágídí. Léè tó sì túmọ̀ sí pé ìlànà tó ń kálukú tọ́lọ́ ńlá fún kálukú wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Téèyàn bá sì fẹ́ gbégbèsè, ó gbọ́dọ̀ máa fàdúrà sí i, kó máa fàdúrà jagun. Ilé yìí nínú Aláùsá ti ní máa dùn sí. Àmẹ́yìn ẹ̀ ń fọgbọ́n mú ọmọ yìí lágídí kó ṣe bọ́bọ́ wá ṣerú rẹ̀ lágídí, ìyá wa, ní tí ó ṣẹlẹ̀ sí i lójú ayé gangan òun lè rí wọn o. Aláùsá tí ó fẹ́ kẹ́ ẹ fojú sunkún ọmọ ni o. Bẹ́ẹ̀ kò fẹ́ kẹ́ ẹ yàgàn alẹ́, kò sì fẹ́ kẹ́ ẹ lálà tí bọ́ bá dojú alẹ́. Ìdí nù tẹ́ fi lárú àlá báyìí, tẹ́ fi rírú àwọn àṣìpayá báyìí.
Ìyẹn ni pé tí Richard tó bá padà wá fẹ́ Wẹ̀mímọ́, Wẹ̀mímọ́ ló máa wá padà pa Richard.
Allahu akbar, Allahu akbar kabira.
Ah! Ọlọ́run ọba o.
Ká ní pé ẹ ti fi ọ̀nà àdúrà tọ ọ̀rọ̀ yìí láti ilẹ̀, tẹ́ ẹ fàdúrà síwájú ọ̀rọ̀ yìí, ẹ ti rí i pé ibi tọ́mọ yìí ń tọ́ o, ọ̀nà ni o, ibi tó fẹ́ gbà yìí o, ọ̀nà kọ́, nítorí pé agbára ń bẹnu àdúrà, agbára ń bẹnu àdúrà o. Ẹ wò nígbà kíní lọ́jọ́ sí nínú ìwé mímọ́ nínú Àlùkùránì, ń bẹ́ńbẹ́ pé ànábì Musa nígbà tí fìrìhà náà tó ti ń dààmú rẹ̀, tí ń dààmú rẹ̀ ní kíkan kíkan lọ́sàn-án lóru kò jó sinmi. Ẹ wo Elédùà sì wà pẹ̀lú ẹ̀ nítorí pé ànábì Musa ò sinmi, àdúrà ní lójoojúmọ́, àdúrà ní lọ́sàn-án lóru. Ìdínú tí Aláùsá tí tó fi lànà fún òkun pupa. Ká nípa yìí náà ti fi ọ̀nà àdúrà ẹ ti fi tọ́ láti wájú ni, ẹ kò bá ti dùn dáadáa, yóò tún dùn jù báyìí lọ.
Ah! Ọlọ́run ó mà ṣeun o.
Allahu akbar, Allahu akbar, alhamdulillah, alhamdulillah rabbil alamin.
Ọlọ́run ó mà ṣeun o. Ọlọ́run ó mà ṣeun o. Ah! Ṣé gbogbo wàhálà tí mo wá ṣe lórí ọ̀rọ̀ ọ̀rẹ́ mi ìyàwó ẹ̀mí mọ́, Tí mo ti ṣe gbogbo wàhálà láti jẹ́ kí n rí nǹkan tí mo fẹ́ rí, ṣé o máa wá já sásán ní báyìí?
Ẹ ṣe bẹ́ẹ̀ mọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá mi bẹ̀ wọ́n.
Jọ sọ fún mi, kí ló ń bẹ̀ mí fún? Ò ń bẹ̀ mí pé káyé mi bàjẹ́, àbí ò ń bẹ̀ mí pé ọlá tó ti wà lọ́wọ́ mi kó dojú délẹ̀?
Ẹ jọ̀ọ́, ẹ bá ń bẹ̀ wọ́n mi, ẹ jọ̀ọ́.
Ọ̀rẹ́ mi, ó máa dáríjì náà. Àfẹ́rú ẹ̀kú. Ṣé o rí gbogbo àwọn ọmọdé yìí, àfi k'Ọlọ́run kó máa ṣọ́yàn lọ́wọ́ wọn o.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, mi ò dáríjì.
Jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ẹ̀kíní pẹbẹ, ẹ̀kejì pẹbẹ, ẹ̀kẹta pẹbẹ, kí ló dé? Tó fẹ́ joyè kòkòrò ajẹnurun ni.
Ìwọ náà bó ló ń kówó sí? Kí ló ń fowó ṣe?
Mi kò fẹ́ràn ọkọ, mummy mi kò fẹ́ràn ọkọ.
Ṣó fẹ́ jẹ gbá onígbàrún ni?
Rárá mà.
Kí ló dé tẹ máa ń ṣe báyìí? Ẹ rójú tẹ máa wá ìrójú kiri.
Gbogbo owó yẹn ló ń lọ kó fún àwọn boyfriend ẹ̀ ni, tàbí kó máa lọ kó fún àwọn family ẹ̀.
Àbó rí nǹkan. Àbó rí nǹkan. Ẹ má sọlé aládàá oró.
Wọ́n ti ọ̀rẹ́ mi, sórí ibi tó dé yẹn, eléyìí kọ́, eléyìí kéré. Wo kó o di kòkòrò ajẹnirun, kó o kó sínú owó mi, kó o bẹ̀rẹ̀ sí jẹ, ó máa jẹ́ títí ẹ̀mí ẹ̀ máa fi bọ́ síbẹ̀ ni. Kò sí nǹkan kan tó lè ṣòwò tèmi, ìwọ àgọ́ àbáláàrú ẹ̀, àbí ìwọ kọ́?
Ọ̀rẹ́ mi, jẹ́ kó máa bá tiẹ̀ lọ. Má bínú, bá mi dáríjì, foríjì. Lẹ́yìn eléyìí, tírú ẹ̀ bá tún ṣọmọ lọ́wọ́ ẹ̀, mi ní bẹ́ẹ̀ dá sí i.
Ọ̀rẹ́ mi, ọlá ẹ ló jẹ. Ọ̀rẹ́ mi, ọlá ẹ ló jẹ. Tí ìbá ṣe yẹn ni, mo sọ fún ẹ pé tó bá ti kúrò mi báyìí, màá gbé bọ́kẹ́tì fún ẹ. Wàá sún ẹkún yẹn, wàá sún péèlì yẹn á kún, wàá wá lọ dànù sílé yìí fún ara ẹ. Tó ti yé ẹ, àmọ́ ọlá ọ̀rẹ́ mi ló jẹ. Kọ́lá dáadáa kúrò.
Mo jẹ́ kírú ẹ̀ tún ṣọmọ lọ́wọ́ ẹ̀. Ṣé o ti gbọ́?
Mi ẹ máa gbọ̀n bí ewé ìjóbèlè nìyẹn. Ó ṣe jàre ọ̀rẹ́ mi.
Máa dúpẹ́ ara ẹni jàre.
Ó fẹ́ sọ mí dàrún gún ni.
Àbẹ́ẹ̀ náà ń ṣe. Àfi k'Ọlọ́run gbà wá lọ́wọ́ wọn.
Ọ̀rẹ́ mi, ó ṣe jàre. Má bínú pé mo ní kó wá rí mi lé. Ọdún náà ó yẹ kí n ní kó wá bá mi ní ṣọ́ọ̀bù tàbí kí èmi gangan wá bẹ́ẹ̀ lé. Àmọ́ ọ̀rọ̀ náà lé, èèyàn kì í sọ́ńtà.
Bẹ́ẹ̀,
Ọ̀rọ̀ ta, èèyàn dẹ̀ kì í sọ́nà lé.
orí yẹn sọ.
Ọ̀rọ̀ kan ni mò ń rò tó ń jẹ́ ẹ̀dùn ọkàn mi, tó jẹ́ pé gbogbo ìgbà tí mo bá ti ń rò báyìí, mi kì í wà òkè.
Kí ló dé? Irú ọ̀rọ̀ wo?
Ó ṣe lórí ọ̀rọ̀ Wẹ̀mímọ́ ni.
Kí ló ṣẹlẹ̀ sí Wẹ̀mímọ́?
Kò sí nǹkan kan tó ṣe ayọ̀ ni. Mo kàn ń wò ó, mo jókòó fúnra mi, mo ń wò pé obìnrin ni Wẹ̀mímọ́.
Bẹ́ẹ̀.
Tó bá yá, tó bá pẹ́, Wẹ̀mímọ́ máa lọ sílé ọkọ. Tó bá wá lọ sílé ọkọ nísìnyí, irú ọkùnrin wo ni mo mú rọ̀ tó máa mú wálé? Ó lè jẹ́ èèyàn tó jẹ́ pé wọn ò náwó nídìílé wọn, wọn ò mọ bọ́lá ṣe rí. Akàndélé ọlá, á bẹ̀rẹ̀ sí jẹ jayé yẹn bí ẹni jẹṣu. Ìwọ rẹ̀, ó ti ṣoríire.
Lọ́nà wo?
Richard ọmọ ẹ̀, ọkùnrin ni. Kúnlé ni wọ́n máa ń perú àwọn èèyàn bẹ́ẹ̀. Ó máa fẹ́ yàwó, ó máa bímọ, kò síbi tó fẹ́ lọ. Òun ló máa jẹ gbogbo ogún tíwọ náà ní. Ṣáà lè fi wé ọmọbìnrin. Nǹkan tó ń dùn mí ni mo mọ̀, èèyàn kan ò dẹ̀ lè dúró ní méjì méjì.
Bẹ́ẹ̀.
Òun ni mo ní kí n pè ẹ́ pé kí n bóyá o lè fún mi ní in fact.
Òótọ́ ọ̀rọ̀ ló dé sọ. Orí sọ lóòótọ́. Ṣùgbọ́n èmi ìbá mú àbá kan wá. Tó bá ní rí bákan bákan o.
Ṣé mi tí mo fọ̀rọ̀ lọ ẹ́, ṣé mi mọ nǹkan tí ó bá dé ni? Afọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n kò ń jẹ́ ká pàgbà ní wèrè.
Kí Wẹ̀mímọ́ àti Richard kan fẹ́ra wọn. Ṣé wàá rí gbogbo ọlá àtowó tá a ní tá à ń sọ̀rọ̀ èyí á padà sínú ilé wa, kò ní jáde síta.
Má bínú ọ̀rẹ́, tí n bá gbọ́ ẹ yé dáadáa, ò ń sọ fún mi wípé Wẹ̀mímọ́ ọmọ tèmi pẹ̀lú Richard ọmọ tiẹ̀ kí wọ́n fẹ́ra wọn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, kí wọ́n fẹ́ra wọn.
Báwo lo ṣe rò pé yẹn máa possible?
Ah ah, kí ni ò lè possible? Kí ni ò ṣeé ṣe?
Dúró náà, jẹ́ kí n bi ẹ́ léèrè question kan. Richard ọmọ tiẹ̀, ó ti máa níyàn kan tó ń fẹ́. Bẹ́ẹ̀ ni ọmọ mi Wẹ̀mímọ́, Òun náà ti máa ní ọkùnrin abolúlulu lẹ́gbẹ̀ẹ́ ògiri tóun náà ń déètì. Mi ò rò pé yẹn lè possible rárá.
Ìwọ rèé, èmi rèé, ṣé báwa la bá àwọn ọmọ wa? A máa mọ̀ bá a ṣe máa lè sọ̀rọ̀, tá a ṣe máa lè sọ̀rọ̀ lórí wọn tó jẹ́ pé a máa bá wọn sọ̀rọ̀ tí wọ́n á ṣe nǹkan tá a fẹ́.
Ó dẹ̀ rò pé àwọn ọmọ yìí máa gbọ́.
Kí ló ṣe wọ́n tí wọn ò gbọ́? Wọ́n á gbọ́ dáadáa, wọ́n á tún gbà sí wa lẹ́nu pàápàá. A máa fi ọgbọ́n àgbà a máa fi ṣe tó jẹ́ pé àwọn méjèèjì wọ́n á dìkan náà tí wọ́n á jẹ́ tọkọtaya tá a máa gbégbé àlàáfíà.
Tí wọ́n bá wá fẹ́ra wọn tán, irú gbogbo ọlá àti gbogbo ọrọ̀ yìí wọ́n tún sì máa wà ní ìkáwọ́ wa náà ni.
Ló bá tán.
Ọ̀rẹ́ mi, orí sọ o, orí sọ, orí sọ, orí sọ.
Lábàdí Kọ́lá wọlé. Tí mo ti rò pé ọlá àti ọlá ìyàwó ẹ̀mí mọ́ ó máa jẹ́ tèmi àti ọmọ mi Richard, tó bá jẹ́ pé Richard gbà láti fẹ́wọ̀ ẹ̀mí mọ́ ọmọ ọ̀rẹ́ mi. Ọmọ yìí kò gbọ́ràn sí mi lẹ́nu, ó dójú tì mí. Abirú ọmọ wo leléyìí báyìí torí Ọlọ́run? Máa jẹ́ kí ọmọ fún mi yẹn, máa jẹ́ kó mọ nǹkan tó ń pè láyé, á fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀.
Mi ò mọ yín, ta ló rán yín sí mi? I don't know you guys.
Are you mad or something?
Nsínwín, o fẹ́ mọ nǹkan tó ṣe. O fẹ́ mọ̀ pé kí ló ta fi ń disturb life ẹ kiri. O fẹ́ mẹ́ni tó ṣẹ̀. O máa better kó farabalẹ̀ gan-an. O máa lọ da dọ́rùn mọ́tọ́. Ṣó yí ẹ? Dákẹ́jọ́.
I know you shock.
Why you doing all this? Kí ni mo ṣe fún yín?
Why am I doing this to you? Tó bá ní ẹran oníwo ló máa kàn nípa. Jọ ṣé mọ̀ràn ìgbín tiẹ̀ ni. Ìwọ ń bá mi dun ọkọ. Àárín yẹn ò yé mi. Kò sí nǹkan tí mi ò tíì ṣe. Wípé kí ìwọ àti Richard má ríra yín mọ́. But every time lẹ ríra yín. Gbogbo nǹkan tí mò ń ṣe pàbó ló já sí. Ẹ̀yin ọmọ kéékèèké sí yẹn ṣe fojú di o. Jọ mélòó lára ẹ̀? Ṣó dá tó mi ni? Ni Richard òun wò mí pẹ́ẹ́ méjì mọ́. Because of you this thing. Ṣé wàá fẹ́ gbọ́? Èmi mọ ibi tó ṣe sí. Ojú ẹ̀ ló ṣe sí.
Àmọ́rú wọn olóṣì ojú náà máa ń ṣe sí. Ó ń sínwín, ó smart lọ sọ́run.
Àwọn ọmọ ẹ máa ń jáde gan, máa ń ṣògùn gan o.
Jáde, ọmọ mi smart ni.
Wọ́n á rí wípé tí Richard ò bá rí ẹ láyé mọ́ nǹkan, kí ló máa ṣẹlẹ̀?
Ó máa ṣe tiẹ̀, baby mi.
Ṣé gan ni jọ? Can I have you go?
Of course.
Hey, keep quiet.
Yes.
It's not me.
Hey, sit down, my friend. Oyole.
Step back.
Oyole, please. Officer.
Please stand up. Everybody stand up. Up like this. Move!
On this way.
Sorry. I can explain.
No. Officer.
I'm so sorry.
Ọmọ Yorùbá ni yín, èdè kan náà la dẹ̀ ń sọ lẹ́nu. Kí ló dé tá a lè yanjú ọ̀rọ̀ yìí ní ìtùbínùbí ká tó kúrò níbí?
Madam, tí n bá ní ṣì àti fún yín ní ọ̀pọ̀lọpọ̀ respect tó pọ̀ gidi gan, because tó bá yẹ ta fẹ́ ṣe abiṣẹ́ wọn gan ni gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yẹn. Ah, madam, ẹ̀yin náà wò ṣẹ́tìrì, but nǹkan tí mo kàn fẹ́ sọ fún yín nísìnyí mà, tí ẹ bá dé ọ́fíìsì wa lẹ́yìn inú ọ̀rọ̀ méjì mẹ́ta tí wọ́n bá bí yín, tí ẹ bá ní èsì tí ẹ bá fẹ́ fi, ẹ máa sọ fún wa lọ́hùn. So ẹ jẹ́ ká máa lọ.
Síbẹ̀síbẹ̀ náà, ó yẹ ká lè yanjú ọ̀rọ̀ yìí bí.
Ẹ madam, ọ̀rọ̀ lẹ ti gbọ́ tí ọ̀gá mi sọ yẹn. Kò sí nǹkan kan tẹ́ fẹ́ lọ ṣe ń bẹ̀ kẹ́ẹ̀kan débẹ̀, nǹkan tó bá bí léèrè tẹ́ bá ti dáhùn question yẹn, ó tán, ìdè padà sílé yín.
Ló bá tán.
Madam, let's go.
Olùṣègùn, Olùṣègùn ní bàbá, ní bàbá. Olùṣègùn, Olùṣègùn ní ọmọ, ní ọmọ. Olùṣègùn ní ẹ̀mí mímọ́. Olùṣègùn ní mẹ́ta lọ́kan. Jehovah, Michael, Jésù Kristi, Ọlọ́run Ṣẹ́drákì, Mẹ́ṣákì àti Abednego.
Mímọ́, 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 kábíyèsí.
Ẹ̀yin ni mo pè ní wákàtí ọ̀wọ̀ yìí. Bàbá, ẹ dáhùn sí ìbéèrè wa.
Àmín Jésù,
Ẹ tan ìmọ́lẹ̀ sí ìbéèrè wa.
àmín Jésù,
Ẹ gbàdúrà arábìnrin yìí.
àmín,
Ẹ dáwọ́lé wọn.
àmín,
Ẹ ṣẹ́gun fún wọn, bàbá.
àmín Jésù,
Jésù Kristi Olúwa wa.
àmín, àmín, àmín lórúkọ Jésù.
Rábì. Ẹ jókòó. Ẹ jókòó. Ìyá wa, àdúrà wa ti gbà. Ìyá wa, ṣé ẹ rí iṣẹ́ kékeré kọ́ ni àdúrà ń ṣe nínú ayé ẹ̀dá.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọn kì í gbàdúrà àbí béèrè sí nǹkan kí nǹkan tó bá fẹ́ ṣe ni wọ́n ṣe máa ń ní wàhálà bí ìdààmú lórí tó bá dáwọ́lé. Torí pàdúrà ṣe kókó, ó ṣe pàtàkì nínú ayé ẹ̀dá. Bẹ́ẹ̀ ni, ṣé ẹ rí Ọlọ́run ọba ọ̀gá ògo, ó ti dáhùn sí ìbéèrè wa. Ọlọ́run ti tan ìmọ́lẹ̀ sí ìbéèrè wa. Àmọ́ mo rí i pé ìrìn àjò lórí afẹ́ lọ́kọ tí ọmọ yín fẹ́ rìn, ìrìn àjò tó dáa ni. Bẹ́ẹ̀ ni, kódà èrè ń bẹ ń bẹ torí pé it has been ordained from heaven. Ọkùnrin tí Ọlọ́run kọ mọ́ látọ̀run ni. Kódà ọmọ wà ń bẹ, èrè wà ń bẹ, ohun mèremère ayé, ìgbádùn, ìfọ̀kànbalẹ̀ ó kún bẹ́ẹ̀ fún wọn.
Ẹ wo, wàhálà wà ń bẹ̀ o. Fìtínọ́tì gidi ló wà níbi tí ẹ̀ ń wò yẹn. Ìyá ọmọ tó fẹ́fẹ́ yẹn ò tiẹ̀ fi lọ́kàn balẹ̀ rárá. Gbogbo bàbá ìwàhálà ló ṣà ń bá pò. Débi pé ó tún wọnú ilé wá bá wa po wàhálà. Nítorí náà ẹ jọ̀ọ́, ẹ ṣáà bá mi gba àdúrà kọ́lọ́n fọmọ mi lọ́kàn balẹ̀ kó yọ̀ fẹ́ lẹ́mìí ẹ̀ ni.
Ìyá wa, ṣe rí bọ́rọ̀ ìta àrùn yìí bó ṣe rí, òun ni pé kò sí tó máa dá láyé yìí tó máa wá ní ìrọ̀wọ́ ọ̀rọ̀sẹ̀. Olóyìnbó gan sọ pé pathway to success is always under construction. Kò sí téèyàn máa ṣe láyé yìí tó máa fi jẹ́ èèyàn tó máa wá nírọ̀rùn.
Nígbà tó ọmọbìnrin yìí dẹ̀ wá rí ní rí pé mi ò tiẹ̀ tó òun mi tẹ́sẹ̀ bàtà wọn ó tọ́ dẹ̀ ni.
Ẹ ó máa rí bẹ́ẹ̀. Ká nígbàgbọ́ pé ogun èṣù kan ni tọ́lọ́run dẹ̀ ti ṣetán láti bá wa ṣe. Ẹ ṣe rí, kò sí ní tàdúrà ṣe tì.
Mo mọ̀.
Èèyàn fẹ́ kọ́lé, ó fẹ́ ralẹ̀, kò sí ní tàdúrà ṣe tí. A gbọ́dọ̀ máa fàdúrà bẹ̀rẹ̀ ohun gbogbo, ká dẹ̀ máa gbà lóòrèkóòrè torí pàdúrà òun ni ọ̀pá ṣẹ́gun. A máa gba àwẹ̀ àtàdúrà ọlọ́jọ́ mẹ́ta. Tá bá dẹ̀ máa fi parí àwẹ̀ àtàdúrà yìí, mo nígbàgbọ́ ni Ọlọ́run á ṣẹ́gun tí à ń sọ yìí, á ṣe ogun yìí láṣẹ wọlé, tá a ní gbúrò ẹ̀ mọ̀, ayọ̀ ló máa já sí nígbẹ̀yìn. Bí ẹ ṣe rí nìyẹn.
Bàbá ní ìgbà ẹkú mọ̀ pé mi kúkú fàyàwé náà ṣeré, mi ì dẹ̀ kó ìdí àdúrà náà.
Bẹ́ẹ̀ni, tó bá wá rí bẹ́ẹ̀, tí ṣò bá pẹ́ ni ẹnìkan kì í pẹ́ṣẹ́. Àsìkò tó bá rọ̀ yín lọ́rùn, òun ni kẹ́ ẹ wá ká lè bẹ̀rẹ̀ lọ́la, kò sí wàhálà yẹn.
Màá bẹ̀rẹ̀ lọ́la.
Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé èní ló pé ọjọ́ kẹta tí ìránṣẹ́bìnrin ti wà lórí òkè yìí, a wà lanu, a wà gba àdúrà, torí pé àdúrà kò sí tí kò lè ṣe. Àdúrà ńlá lè fi ṣẹ́gun. Kò sí tí adojú àdúrà kọ tí Ọlọ́run ò ní bá wa sòkè ìṣòro náà di pẹ̀tẹ́lẹ̀. Gbogbo ogunkógun tí ó ja arábìnrin yìí lórí pé ó fẹ́ ní ọkọ, lórí pé ó fẹ́ ní ibùjókòó ayọ̀, kí Ọlọ́run ọba ògo ògo kó bá wa ṣe ní àṣẹ wọlé. Ó yá, àdúrà.
Orúkọ Jésù, ẹ̀mí mọ́, Olúwa fún mi láyọ̀, Olúwa fún mi láyọ̀, gbogbo ìrìn àjò rẹ, èyí tó lè fẹ́ mú wàhálà ìdààmú wá ní ọkọ rẹ, ẹ̀mí ó yẹ ṣẹ́gun, ó yẹ ṣẹ́gun ẹ̀, gbogbo ẹ̀mí kẹ́mi, èyí tó fẹ́ kó ní ibùdókòó ayọ̀ nílé ọkọ rẹ, ó yẹ ṣẹ́gun, ẹ má ṣẹ́gun, ó yẹ ṣẹ́gun, ẹ má ṣẹ́gun, ó yẹ ṣẹ́gun.
Jésù Kristi Olúwa wa.
Àmín.
Lẹ́ẹ̀kan sí i, a tún lanu àgbà àdúrà pé Olúwa fún mi láyọ̀, kó ní ibùjókòó ayọ̀, kó rí èrè tí wọ́n ń jẹ nínú ìgbéyàwó, èyí tí ń ṣe ọmọ bíbí, kí Ọlọ́run kí ó ṣe fún un, kí ọkọ ẹ̀ kó balẹ̀ ní ilé tí ó fẹ́ lọ. Gbogbo ogun àtẹ̀gùn tó fẹ́ jásẹ̀, mo fi búlẹ̀nì torí pé ọmọ aláṣẹ ni mí, mo sọ̀rọ̀ àṣẹ jáde. Ó yá, ẹ sọ di àdúrà. Ní orúkọ Jésù.
Orúkọ Jésù, ẹ̀mí mọ́, Olúwa fún mi láyọ̀, ó yẹ ṣẹ́gun gbogbo àìníjòkó nílé ọkọ, gbogbo ẹ̀mí tó ń rìn agbára pẹ̀lú ẹ̀ nílé ọkọ, ó yẹ ṣẹ́gun, ẹ má ṣẹ́gun, ó yẹ ṣẹ́gun, ó yẹ ṣẹ́gun, ó yẹ ṣẹ́gun, ẹ má ṣẹ́gun, ẹ má ṣẹ́gun.
Olúwa, Ọlọ́run àwọn Ọlọ́run, ọba àwọn ọba, Olúwa, ó yá, ṣẹ́gun fọmọ rẹ, ṣẹ́gun fọmọ rẹ, Olúwa, ṣẹ́gun fọmọ rẹ, Olúwa, ṣẹ́gun fọmọ rẹ, ṣẹ́gun fọmọ rẹ, ṣẹ́gun fọmọ rẹ.
Fún mi. Kí ló ṣẹlẹ̀ tó mú drink ẹ? Fún mi. You are not okay. I know. Bó ṣe mọ̀ pé kò sẹ́ṣẹ̀ nu kéèyàn rínú kéèyàn bí. But at the same time, tó bá ti bẹ̀yàn, èèyàn láti gbọ́. Fún mi, mo ti wá sílé ẹ, mo ti bẹ̀ ẹ́. Ó ṣe jẹ́ ká kàn ró ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé at least victory at last. Because gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí náà kò sẹ́ni tó dùn nú ẹ̀ láàárín mi àti ẹ̀. But at least Ọlọ́run ti gbogbo. So I'm so sorry. Kò sí nǹkan tó máa ń dà téṣù ò ní fẹ́ wo báwo lòun ṣe lè penetrate wọlé. But a ṣá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé at least Ọlọ́run gbògo. I love you.
I love you too. Mi ò bínú. Kò jẹ́ wípé ipò tí mummy wà yẹn, inú mi ò dùn sí. I'm not happy at all.
I love you. Àwọn reason tí mo ṣe love ẹ náà rèé. Because mo mọ̀ pé ò kí ń ṣọmọ burúkú. Tó bá jọmọ mi ni pẹ̀lú gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ láàárín ìwọ àti mọ́mì ẹ̀, inú ẹ̀ máa máa dùn bí màmá mi ṣe wà níbi tán wà yẹn. Thank you. Okay, ibi tọ́rọ̀ mọ́mì dé dúró ńsìn. Mo ti rí àwọn tó yẹ kí n rí. Mo ti pa àwọn lọ́ọ̀yà náà, so wọ́n sọ pé wọ́n máa fi mọ́mì lẹ̀. Ìgbà tá a fà lọ fà bọ̀ náà, mọ́mì inú kọ́kọ́ bí mi. But ìgbà táwọn èèyàn máa dá sọ̀rọ̀ tán, wọ́n ní ṣe mo mọ̀ náà pé mọ́mì ń ṣọ̀rọ̀ abiyamọ náà ni. Ṣé you get? Kò sẹ́ni tó lè jẹ́, tó bá fún wèrè náà lọ́kọ, ó máa roko sọ́dọ̀ ara ẹ̀. Àwọn mistake kọ̀ọ̀kan tí gbogbo àwọn irú àwọn òbí bíi tèmi ń ṣe yẹn náà, irú màmá mi yẹn, o get. Òun ni pé wọ́n máa ń ní believe nù pé olówó gbọ́dọ̀ fọ́ lówó. Ìjọ tó bá wá jẹ́ pé same thing tó kálukú náà ń ṣe ni kó lówó máa fọ́ lówó, kí tálíkà náà máa fẹ́ tálíkà. Ṣé gbogbo àwọn tí ò ní, ṣé kó má ní ni? Ṣé àwọn tó lówó kàn ní kó máa ní? No, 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 no. Mo kàn ń try láti clear àwọn nǹkan kan ni, o get. Ara irú ẹ̀ náà ni mo lè ń ṣe insist pé okay o, èmi máa fẹ́ ẹ. Tọ́mọ olówó bá fẹ́ ọmọ tálíkà, at least owó yẹn máa máa pọ̀ sí díẹ̀díẹ̀ náà ni. O get, kò ń ṣe pé kó lóṣì máa fọ́ lóṣì, kó sì máa wá pọ̀ sí. Káwọn olówó máa fọ́ lówó, so kówó máa wá wà ní circle kan. No, gbogbo wa láti jọ ní kí gbogbo kíní yẹn náà lè balance ni. Do you understand? Mi ò sọ̀rọ̀ kú mọ́, at least we are happy now. Victory at last.
Yeah. I'm happy now.
Thank you. I can see that you're smiling.
You know I love you.
I love you more.
You know I can do.
Ká ní mi love ẹ ni mo lè ṣe. You understand? But I still stand on my own like, okay, ìwọ ni mo máa fẹ́. I love you.